Waiting comments, not blah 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 blah. Okay. Hello, everybody. Good evening. Good evening. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, everyone.
Good evening. Ẹ kúrọ̀lẹ́ o.
Yeah, now I can see my video. So we are going to be discussing gbogbo gbogbo and gbogbo ẹ̀ bó ṣe ń lọ lórí Facebook, lórí social media. Yeah. Wọ́n ní Sunday Igboho fún àwọn Fúlàní ní ultimatum láti kúrò nílẹ̀ Yorùbá. So àwọn tí Fúlàní náà wọ́n wá sọ pé tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ò bá sọ̀rọ̀ sí nǹkan yẹn, àwọn náà máa ṣe the same thing, àwọn máa lé àwọn Yorùbá kúrò lọ́dọ̀ wọn. So mo ti rí àwọn ẹ̀tọ́ sọ pé kò sí làákàyè nínú nǹkan táwọn Haúsá yẹn sọ, kò sí làákàyè nínú nǹkan táwọn Fúlàní yẹn sọ. Ẹ jọ̀ọ́, ṣé a fẹ́ lé àwọn kan kúrò lọ́dọ̀ wa tá a dẹ̀ sì fẹ́ wà ní ọ̀dọ̀ wọn ni? Kò lọ bẹ́ẹ̀ yẹn náà, kò yé yín, kò lọ bẹ́ẹ̀ yẹn. Ṣe rí nǹkan tí àwọn èsì táwọn Fúlàní fún wa yẹn is the best èsì tí wọ́n gbọ́dọ̀ fún wa. Kò yé yín? Ẹ jọ̀ọ́, bá wa pín ètò yìí, kẹ́dẹ̀ bá wa máa tẹ love and like. Èsì tó fún wa yẹn, èsì múṣẹ́yá ni wọ́n ń perú ẹ̀. Èsì múṣẹ́yá ni. It is the best èsì whatsoever. It is the best èsì tèmi expect tí èmi rí nínú nǹkan yẹn. Mo rí as the best èsì ni. Tí a bá ní kán kúrò lọ́dọ̀ tiwa, ó ti di dandan káwọn náà sọ fún wa pé káwa náà kúrò lọ́dọ̀ wọn. Tá bá dẹ̀ really fẹ́ gba Yorùbá nation, a fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá, a fẹ́ go regional, a fẹ́ kán restructure Yorùbá, Nàìjíríà according bí àwa ṣe fẹ́, a gbọ́dọ̀ applaud wọn ni pé wọ́n tiẹ̀ sọ bẹ́ẹ̀. But ṣẹ́yìn mọ nǹkan tí àwọn ẹlẹ́yà kẹta yìí tí wọ́n sọ? Àwọn yẹn ní tí àwọn ti North, tí àwọn aráàlú wọn tó wà North, tí wọ́n bá ní ọpọlọ ipe kán bẹ̀rẹ̀ sí ní kúrò ní North. Níbo ni kán dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kúrò lọ? Kán máa bọ̀ nílẹ̀ Yorùbá. Kò yé yín? Wọ́n ní mi ò tí ì rí fídíò ibi tí Sunday Igboho ti sọ ọ̀rọ̀ yẹn o. I've even called some of my brothers pé ǹjẹ́ ẹ ti rí fídíò ibi tí Sunday Igboho ti sọ pé káwọn Fúlàní máa lọ? Èèyàn kan àyèkan nú wọn ní àwọn máa send ẹ̀ sí, but mi ò tí ì rí. But mo rí ibi tí Sunday Igboho ti give appreciation sí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá fún support tí wọ́n fún òun. But mo tún rí kà tí media kan gbé that is tòótọ́ ni Sunday Igboho sọ bẹ́ẹ̀. Mi ò tí ì rí fídíò yẹn. Kò yé yín? Bóyá bá ṣe ń ṣe ètò lọ, tẹ bá rí fídíò yẹn, ẹ lè sáré send ẹ̀ sí wa ká fi hàn àwọn èèyàn. But láì rí fídíò yẹn náà, kò ń ṣe pé bóyá ó tóbi jù lẹ́nu Sunday Igboho láti sọ. Tá bá sọ pé a fẹ́ gba òmìnira ní orílẹ̀-èdè Yorùbá, kò yé yín, Sunday Igboho ní right láti sọ nǹkan yẹn. Àwọn tí náà dẹ̀ ní right láti fún ní èsì tí wọ́n fún yẹn. Kò yé yín? Wọ́n ní right láti fún wa ní èsì tán fún wa, because tá a lè sọ pé bóyá a fẹ́ rí àwọn people yìí lọ́dọ̀ wa, káwa dẹ̀ máa sunkún pé torí pé wọ́n sọ pé àwọn náà ò fẹ́ rí wa. Tá bá fẹ́ kí nǹkan yìí kó múṣẹ́yá, kó múṣẹ́yá, ó yẹ ká applaud wọn ni. Ó yẹ ká wá máa sọ fún àwọn tó ń sọ pé you people should leave north. Níbo ni wọ́n leave north lọ? Wọ́n sọ pé kán leave north lọ sí ilẹ̀ Yíbò. Wọ́n ní kán leave north, kán máa bọ̀ ní ilẹ̀ Yorùbá ni. Ó dẹ̀ yẹ kí ìyẹn ká máa sọ̀rọ̀ lórí ìyẹn pé everybody go to where you are coming from ni. Everybody should go back to where they are coming from ni. Tí Yorùbá bá sọ pé Haúsá Fúlàní o, ẹ kúrò nílẹ̀ Yorùbá, táwọn Haúsá sọ pé tó bá ti jẹ́ pé káwa kúrò nílẹ̀ Yorùbá ni o, kò sí problem, but ẹ̀yin náà máa kúrò lọ́dọ̀ tiwa. Tàdé ń gbọ́ tí àwọn ẹ̀yà kẹta, àwọn Yíbò tó ń sọ pé ẹ kúrò ní ilẹ̀ Haúsá o, tẹ bá fẹ́ràn ara yín, ẹ kúrò nílẹ̀ Haúsá. Wọ́n sọ pé ẹ kúrò ní ilẹ̀ Haúsá àti ilẹ̀ Yorùbá kẹ́ máa lọ sí ilẹ̀ Yíbò, wọ́n sọ yẹn. So obstacle táwa ní lójú tèmi o is àwọn ẹ̀yà kẹta yẹn.
Àwọn ẹ̀yà kẹta yẹn ni obstacle tèmi ti problem tí èmi rí. We want restructuring. We want Tinubu to restructure Nigeria to go back to regional governance. That is the meaning of the restructuring we are talking about. Do you understand? We did not want to restructure Nigeria and we did not want to go regional and still be having people polluting our own space. We don't want it that way. We want our Yoruba people to have their southwestern region, the Hausa people to have their northern region. They can create it anyhow they like it there. And the eastern people to have their own eastern region. They can as well create it like they have it there, they want it there. Àwa tí ṣe rí àlá tiwa yẹn, ó dá dúró gedegbe ni. Ó dá dúró gedegbe ni. Kò yẹ yín sìn, so kò sí àmúlùmọ́là. We are our distinct níbi táwa wà. So the best thing táwa máa ṣe fúnra wa ni pé ká protect ilẹ̀ tiwa ni. We should be protecting our own land ni and not be crying wípé báwo làwọn Haúsá ṣe máa sọ báyẹn. Kí lẹ fẹ́ kàn ṣe sọ ná? Kí lẹ fẹ́ kàn sọ? Do we really want this Yorùbá nation or we still want to do the same mistake tá a ṣe? A fẹ́ ṣe the same mistake tá a ṣe, tá lọ bá àwọn Nnamdi Kanu ṣe, tó yẹ pé àwọn gangan Ọlọ́run ló yọ Sunday Igboho. We need to begin to start thinking. Ibi tí àwọn Haúsá sọ pé tẹ́ bá ti ní ká má wá sọ́dọ̀ yín o, ẹ̀yin náà ẹ kúrò lọ́dọ̀ wa. Ẹ jọ, ṣé amúṣẹ́yá kọ́ nìyẹn ni? Will that not fasten things? Èmi fi pé ó máa fast nǹkan ni. Kò yé yín, ó máa fast nǹkan ni. Èmi ò èmi ò èmi wà kind of surprise wípé àwọn Yorùbá kan ń bínú pé àwọn Haúsá sọ bẹ́ẹ̀. Èmi wà surprise pé wọ́n bínú. Kò yé yín. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní few sec kí n share láti ọ̀dọ̀ mi. Kò yé yín, ẹ fún mi ní few sec kí n fi share láti ọ̀dọ̀ mi bí báyìí. Ṣe má yẹ ká bínú sí wọn, ẹ má yẹ ká wò ó pé àwọn ò ní right láti ṣe. Wọ́n ní right láti ṣe. Àwọn gan ò ní right láti sọ fún apá wo ò ní right láti ṣe nǹkan. Kò yé yín. Tá bá ti fẹ́ Yorùbá nation o, tá ti fẹ́ orílẹ̀-èdè Yorùbá o, tá fẹ́ kẹ́rù lọ sí region yẹn o, tá fẹ́ àlàáfíà fún ọmọ fún Yorùbá o, a gbọ́dọ̀ ìsìn gan la máa sọ pé everybody, ẹ lọ síbi tẹ́ ti wá. Ìsìn gan la máa ṣe. Kò yé yín. Wọ́n bọ̀ wá, má bínú o, because mi ò rí pé àwọn èèyàn ń ṣe ń bẹ̀ yẹn, so ẹ jẹ́ kí n ṣe nǹkan mi fúnra ara mi. Kò yé yín. Mr. Ọlásọjú, mo rí yín o, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀. So ẹ fún mi ní few seconds, ẹ má bínú. We want that Yoruba nation o. It is now that we should want it more. We should not criticize the northerners. We should not. Èmi believe wípé ṣé màá kẹ́ mo sọ, mo ní Sunday Igboho tó lọ sí Germany is the best thing tó máa ṣe, because Samuel Ekpa náà wà ńbẹ̀ tó ń ṣe tiẹ̀, tó máa pariwo Igbo nation. A mọ̀ pé wọ́n fẹ́ Igbo nation, but kò dẹ̀ ń ṣe problem wa bóyá wọ́n fẹ́ àbí wọn ò fẹ́. Tí Tinubu bá ti ṣe nǹkan tí a torí ẹ̀ yàn síbẹ̀, nǹkan tí a ṣe support ẹ̀ kó wà ńbẹ̀. Kò yẹ yín. Tó bá ti ṣe, wọ́rọ́wọ́ ni nǹkan yẹn máa wá, because tí kò bá get ẹ̀ ní time yìí, Yorùbá ò lè wọbẹ̀ yẹn mọ́ o. Ẹ má jà tàn yín. Tí Tinubu bá dẹ̀ ṣe nǹkan yẹn ní first tenure ẹ̀, àti lè wọlé second term ẹ̀, ó máa nira, because àwa máa campaign against ẹ̀, a máa campaign against ẹ̀. Kò yẹ yín. Reason tí èmi ṣe campaign is torí èdè tí ohun tí ó fọ̀ tó ní òun lọ bá bàbá Buhari wípé tóun bá ti ràn ẹ́ lọ́wọ́, ọ̀rọ̀ Yorùbá òun ló wà ní òkè ọkàn òun, òun ló jẹ òun lógún, orílẹ̀-èdè Yorùbá ní torí ẹ̀ lòun ṣe fẹ́ support ẹ̀. Tó bá dẹ̀ ti support ẹ̀ tán, orílẹ̀-èdè Yorùbá ò gbọ́dọ̀ fi ṣeré. Reason tèmi ṣe support Tinubu nìyẹn. Reason tí mo ṣe support Tinubu nìyẹn, because mo mọ̀ pé tí a bá gba orílẹ̀-èdè Yorùbá yẹn, ó máa nira, àwọn ọmọ Yorùbá máa dìdàkudà in the next 20, 30 years. Àwọn ọmọ Yorùbá máa di ìdàkudà in the next 20, 30 years. Tí a bá ti sọ pé káwọn Haúsá kúrò lọ́dọ̀ wa, káwọn Fúlàní kúrò lọ́dọ̀ wa, táwọn dẹ̀ ń sọ pé Àwa náà ká kúrò lọ́dọ̀ wọn, ó yẹ kí inú wa máa dùn ni. Ó yẹ kí inú wa máa dùn ni. Kò yé yín? Ẹ jẹ́ kí n play audio, I mean video, video man ní Haúsá yẹn. I think this is it tí wọ́n ló sọ̀rọ̀. I think this is the video. Ń bọ̀, ẹ má bínú. Hopefully it's this one. No, kò ń ṣe lè. Ẹ má bí àwọn play yẹn náà o. Ẹ gbọ́ nǹkan tí abirùn yẹn sọ, ẹ gbọ́ nǹkan tó sọ.
Every Nigerian has right to live in any part of the country. Just of recent, Sunday Igboho was released from prison, but he issued a fresh ultimatum for Fulani community that are residing in Yoruba land to leave the region within 10 days. This time around, we, the Northern Consensus Movement of Nigeria, will do everything possible to stop that move. And if he refuses to listen to, if he resists to listen, then we have no option rather than to ask Yorubas that are resident in the northern Nigeria to also go back to their region. On the issue of compensation for our victims as a result of EndSARS killing, Shasha Akinyele Market killings, IPOB and ESN killings, we have been pursuing it for some years now. Since previous administration, a lot of promises were made, but still the federal government refused to fulfill the promise. So we are requesting Mr. President Bola Ahmed Tinubu on this issue of compensation to do something on it, as we are given 4 weeks ultimatum. If nothing is being done, then we are actually going on peaceful protest, peaceful demonstration, after which we will shut down the country on all food supplies moving from north to all southern part of the country. This thing we have sent to President Bola Ahmed Tinubu even before he was inaugurated as president. And as President Commander-in-Chief, we have also forwarded this demand and request. All security agencies, the head of security agencies of this country are aware of it. All governors of 19 northern states, all former leaders, the former president of the Federal Republic of Nigeria, most especially those that come from the north, are aware of it. The Northern Traditional Council are aware of it. The 19 northern state assemblies are also aware of this issue. It's not a new matter. We have been pursuing this issue since during the EndSARS, the Shasha Akinyele Market killings, and that of the ESN and Nnamdi Kanu's killings. The National Assembly, I repeat, is fully aware of it under Senator Ahmed Lawan that was mentioned specifically, and a bill was passed in that respect. So we are saying and demanding that the President and Commander-in-Chief Bola Ahmed Tinubu first pay this compensation, and also we are asking the Afenifere, the Yoruba Socio-Cultural Organization, to call Sunday Igboho to order on this continuous harassment and intimidation of our people that he is doing. I repeat, what we are shying away from this thing not because of fear. We are not cowards. We are doing so because we respect constituted authority and we respect our elders. We are cultured and we respect the culture. So call him to order so that he does not carry out his threat. If he's allowed to do that, I repeat, we will have no option than to do the same. And we are saying that we have the capacity to do the same thing.
So kí ni nǹkan tí a gbọ́ yẹn tí kò make sense? Èmi ò rí nǹkan tí ò make sense níbẹ̀. Kò yé yín? Èmi believe wípé ẹ má yẹ kí n sọ tí n bá, I don't know, but èmi fi pé gbogbo nǹkan tá à ń rí yìí, bí a ṣe fẹ́ kó rí ni. Kò yé yín? Mo báyọ̀ kan discuss, mo dẹ̀ jẹ́ kẹ́niyàn mọ̀ pé tí a bá play politics, a lè gba anything tá a bá fẹ́ gbà. Ṣe rí gbogbo nǹkan tí màá yìí wá sọ mí báyìí, political ọ̀rọ̀ ni. Ẹ jẹ́ àwọn bí fídíò tí Sunday Igboho ni wọ́n send sí mi. Igboho burst in laughter as Fulani declare. No, this is not what we want to hear. What we want to hear, what we want to hear, ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní YouTube, ẹ má bínú pé a kí yín, ẹ káàbọ̀. So ẹ̀yin tí ẹ bá dẹ̀ lè wọ bí, àbí tí system yìí bá ń ṣe one kind one kind, mo ń show lórí YouTube náà. Èmi fi pé political play ní gbogbo nǹkan tí ẹni yìí tí ó ń sọ. Tí a bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn, nǹkan ò ní lọ bó ṣe yẹ ká bí ó ṣe yẹ kó lọ, because ẹ̀yà kan ò fẹ́ kí gbogbo nǹkan yìí ṣẹlẹ̀. So a gbọ́dọ̀ da nǹkan kan rú mọ́ àwọn kankan lójú kí nǹkan yẹn bá lè move bí a ṣe fẹ́. Nǹkan tẹ̀mí fi ń pé ń go on bẹ́ẹ̀ yẹn nìyẹn. Kò yẹ yín? Tó ń bá sọ pé àwọn ò ní gbóúnjẹ wá sọ́dọ̀ wa, adánilóró, kí ni wọ́n sọ pé adánilóró ṣe? Wọ́n ní adáni ní oró, ó fi agbára kọ́ni ni. Ẹ jẹ́ kí àwa náà máa gbìn nǹkan sí you know sí fúnra wa. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ ọlọ́ràá ni. Tá a bá ń gbìn nǹkan fúnra wa, kò ní sí you know kò ní àní wà worried. Many people ńlẹ̀ ní Nàìjíríà yẹn, wọ́n á kọ́ bungalow sí orí three plots of land. Ṣe rí lẹ́yìn ìkúlé yín, ẹ lè gbin ilá síbẹ̀, ẹ lè gbin ata, ẹ lè gbin iṣu, ẹ lè gbin anything tẹ́ bá fẹ́. So this should not disturb us. This should not. Tí náà tí ò bá gbé oúnjẹ wá sọ́dọ̀ wa, ṣé bí Kotonu wà ní Kotonu is just close to us there. A lè ra nǹkan lọ́wọ́ lọ́dọ̀ wọn náà, a lè ra nǹkan lọ́dọ̀ wọn. Tó bá jẹ́ ti màálù ni, àwọn Nàìjíríà, ẹ jẹja náà. Tí ò bá sí màálù, ẹ jẹja, ẹ jẹja. But instead tí a fi máa burst into laughter, instead tí a fi máa gbé nǹkan tí wọ́n ń sọ yìí pọ́n, ó yẹ kí a fojú sí the main people tí wọn ò fẹ́ kí nǹkan yìí ṣẹlẹ̀ ni. Àwọn yẹn ló yẹ ká fojú sí lára, àwọn yẹn ló yẹ ká máa bá sọ wípé now, because as bí wọ́n ṣe ń sọ pé wọ́n ṣì ń ṣe gbogbo nǹkan yìí, àwọn Yorùbá wa kan, àwọn leaders wa kan, wọ́n ṣe fáwọn Yíbò ní contract nílẹ̀ Yorùbá kí wọ́n máa bá wa máa kọ́ market wa, tí yóò dẹ̀ gbọ́, tí yóò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, tí kò yẹ kí ó rí bẹ́ẹ̀ yẹn, because after they built that market, wọ́n tún wá fún ẹni yẹn pé kó lo market yẹn for a period of time. A dẹ̀ mọ̀ pé tí Yíbò bá ti kọ́ market, Yíbò ló máa fi sínú market yẹn. Kò yẹ yín sìn? So we are supposed to be serious this time. We are not supposed to be carrying this up and down ipe a wọ́n ṣe máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n ṣe kíní kan kíní kan. Ṣé kí ni ẹjọ́? Ẹ̀yin tí ẹ bá believe, tẹ bá fẹ́ dá sí ètò yìí, ẹ lè pè wọlé kẹ́ ẹ dá sí. But my own opinion, mo fi pé nǹkan tí wọ́n sọ yẹn is the best thing to say. It is the best thing to say wípé tẹ bá ní ká kúrò lọ́dọ̀ yín, àwa náà máa sọ fún yín pé kẹ́ kúrò lọ́dọ̀ wa. Tá bá wá dẹ̀ wá ń sọ wípé wọn ò sọ dáadáa, then á jẹ́ pé ìkà ni wá ní, á jẹ́ pé a fẹ́ dá sí Yorùbá Nation, a kàn ń pretend ni. Ó ní mi ò lè wá sílé ẹ, èmi náà sọ fún ẹ pé o ò lè wá sílé mi. Ó wá ń sọ pé nǹkan tí mò ń sọ ò mú làákàyè dání, but èyí tí wọ́n ń sọ yẹn, ó mú làákàyè dání. No, we have to think what we are doing. Do we really want the Yoruba nation? Do we really want the restructuring? Do we really want Nigeria to go back to regional governance? If yes, we should start to think differently and not instead, not criticizing them. Èmi ò rí wọn criticize ní tèmi o, mi ò rí wọn criticize. Ẹ lè máa wò pé obìnrin yóò máa ń gbè sẹ́yìn. This is not pé wọ́n ń gbè sẹ́yìn kan. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. Tí a bá fẹ́ kí wọ́n wà lọ́dọ̀ tiwa, àwa náà wà ní right láti wà lọ́dọ̀ wọn. Àwọn tí wọ́n dẹ̀ ń try láti kúrò lọ́dọ̀ wọn láti and then bring themselves to our own region, àwọn yẹn gangan ló yẹ kí a máa bá sọ̀rọ̀ pé ẹ gbọ́, tí àwọn tiwa nínà tí bá ti ń bọ̀, wọ́n need the space, so ẹ máa fi space wa lẹ̀. Àwọn náà tí ò sọ fún yín sí pé àwọn ò ní lọ. Ẹ gbọ́ nǹkan tí màá yẹn sọ. Kò wọn nínú nǹkan tó sọ yìí, kò sọ pé àwọn ò ní lọ. Ó ń sọ ní pé tí àwọn bá ti lọ, ẹ̀yin náà ẹ máa lọ, which is normal, which is normal. Ẹ yára tún gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan sí i.
Every Nigerian has right to live in any part of the country. Just of recent, Sunday Igboho was released from prison, but he issued a fresh ultimatum for Fulani community that are residing in Yoruba land to leave the region within 10 days. This time around, we, the Northern Consensus Movement of Nigeria will do everything possible to stop that move. And if he refuses to listen, then we have no option rather than to ask Yorubas that are resident in the northern Nigeria to also go back to their region. On the issue of compensation for our victims as a result of EndSARS killing, Shasha Akinyele Market killings, IPOB and ESN killings, we have been pursuing it for some years now. Since previous administration, a lot of promises were made, but still the federal government refused to fulfill the promise. So we are requesting Mr. President Bola Ahmed Tinubu on this issue of compensation to do something on it, as we are given 4 weeks ultimatum. If nothing is being done, then we are actually going on peaceful protest, peaceful demonstration, after which we will shut down the country on all food supplies moving from north to all southern part of the country.
Wọ́n sọ pé àwọn máa shut down Nàìjíríà pé k'anybody máa rìn o. Wọ́n ní wọ́n máa shut down Nigeria, that is pé àwọn ò ní gbé oúnjẹ, wọn ò ní gbóúnjẹ wá sọ́dọ̀ wa. Tí a bá ń complain lórí ìyẹn, then we should be ashamed of ourselves. Ẹ wo àwọn ọ̀bọ Ìlọrin yẹn ń sìn, as huge as their land is, as huge as Ìlọrin is, ṣé bí ibẹ̀ yẹn ló yẹ kó jẹ́ food basket ilẹ̀ Yorùbá? Gbogbo àwọn ilẹ̀ tó ń fi kọ́ hòtẹ́ẹ̀lì yẹn, ṣé kò yẹ kán fi máa farm ni? So tí a bá wá ń complain pé wọ́n láwọn ò ní gbé oúnjẹ wá, á jẹ́ pé a mọ nǹkan tá à ń ṣe. Kò yé yín? Á jẹ́ pé a mọ nǹkan tí à ń ṣe ni. We should be glad that they are talking like this. Mo sọ fún yín, mo ní in 2017, àwọn people náà kọ́kọ́ jáde tán sọ pé àwọn ò fẹ́ ṣe part of Nigeria. Wọ́n ní tí Igbo bá ti ń gbé ní Nigeria sẹ́, àwọn ò fẹ́ jẹ́ part of Nigeria mọ́. That was what they said. The video is everywhere. So tó bá tún wá ń sọ eléyìí, ó yẹ kó wọ́n ń sọ fún wa ní wípé àwọn ò jí sọ̀rọ̀ anybody. Tẹ́ bá ti ní ká lọ, àlá ní lọ, but ẹ̀yin náà ẹ̀ ní stay sọ́dọ̀ wa. It's normal, it's normal. Ẹ jẹ́ kí n ka. I will play that video again, but for let me just read what they say Sunday Igboho wrote here. Wọ́n ní ó kọ fídíò, ó kọ nǹkan yìí, ó sọ nǹkan tó sọ on the, that is ẹni tó kọ kíní sí báyìí, ó kọ ní on the 22nd of October. This person's name is Sodiq Adeyemi Adelakun. Ó ní, "Vacate Yoruba now, vacate Yoruba land now, Igboho tells Fulani herdsmen." Fulani herdsmen ni Igboho ń bá wí, but a mọ̀ pé tí Igboho bá ti ń bá Fulani herdsmen wí, tí a bá ti ń bá Fulani herdsmen wí, gbogbo Fúlàní là ń bá wí. Ẹ má yẹ ká tanra wa, ẹ má yẹ ká tanra wa. Lèmi ṣe sọ wípé múṣẹ́yá ní nǹkan tó wà nílẹ̀ yìí. A nídìí láti máa pariwo, a nídìí láti wà against ẹ̀, a nídìí láti máa sọ wípé wọ́n ṣe máa sọ bẹ́ẹ̀. A ní láti máa sọ yẹn. Múṣẹ́yá ni. Àwa ni ká má lọ ṣe mistake àti tó lọ bá Yíbò ṣe. Ó wà, everybody ló mọ̀ that tí Yorùbá bá fẹ́ kúrò, ká tẹ̀ ní pé a fẹ́ secede ní, a fẹ́ kúrò nílẹ̀ Yorùbá, a fẹ́ kúrò Nàìjíríà, Ìgbò kan la máa bá ṣe, North la máa bá ṣe. So tí North bá dẹ̀ ti gbé ọwọ́ yìí wá pé tẹ́ bá ti ní ká máa lọ, ẹ̀yin náà ẹ̀ máa lọ ni, that means pé àwọn náà ti ready fún wa nìyẹn, which is correct. So wọ́n ní Yorùbá Nation agitator Chief Sunday Adeyemo, aka Sunday Igboho, has called on security agencies to fish out and prosecute herders who allegedly attacked farmers in Iwere Ile, Oyo State, and some communities in Ogun State recently. Èmi sì ń tẹnu mọ́ wípé gbogbo àwọn tí wọ́n ń disguise bíi Fúlàní ti North yìí, àwọn Fúlàní Yorùbá ni o. Àwọn ọmọ Álímì yẹn ni, àwọn ọmọ Álímì yẹn ni àti àwọn Yíbò. Mo sì ń tẹnu mọ́. Wọ́n ní, "Ma, please, you should understand these people are killing our Yoruba brothers. We shouldn't be sentimental just because you support ABC, APC. Please, now let me realistic for once. Let's be realistic for once, please, ma." What is it that I'm saying that you are not is not realistic?
Do you want to tell them to leave while you stay in their place? Eh? Ẹ̀yin náà, okay, ẹ jẹ́ ká wò ó. Fulani herdsmen, eh? Majority of them are businessmen, are business people. Mi ò sọ pé apààyàn sí láàrin wọn, but a ti mú àwọn Yorùbá wa náà tí wọ́n ń pààyàn. Kò yé yín? A ti mú àwọn Yorùbá wa tí wọ́n ń pààyàn. So tẹ́ bá ní kí àwọn business people wọ́n kúrò lọ́dọ̀ yín, àwọn náà máa sọ fáwọn business people tí yín náà kẹ́ kúrò lọ́dọ̀ tiwọn. So what is not realistic is what you are writing. So you want me to say they don't have right to tell you to leave? Ṣé àárí Yorùbá tó ń pa Haúsá nílẹ̀ Haúsá ni? Is that what you are telling me? Àárí Yorùbá tó ń pa Yorùbá nílẹ̀ Yorùbá ni? Àárí Ìgbò tó ń pa Yorùbá nílẹ̀ Yorùbá ni? Ṣebí recently ní àwọn Ìgbò kan tí wọ́n mú ọmọ Yorùbá kan tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé aráàlú wo ni ẹ, tó ní Yorùbá lòun. Wọ́n ní, "Are you be Tinubu brother?" Ó ní yes. Wọ́n ní àwọn máa pa láti fi send message sí Yorùbá. Ẹ̀yin ò pariwo. Ẹ̀yin ṣé ẹ pípa tí àwọn Ìgbò ń pa yín yẹn, ìyẹn ó normal, but èyí tí Haúsá yẹn ni ò normal. Kò sí anybody tó ní right láti pa ọmọ Yorùbá. Kò yé yín? Kò sí anybody tó ní right láti pa ọmọ Yorùbá. I am not being sentimentally, I'm telling you the truth. You cannot tell them to leave while you want to stay there. Tá a bá fẹ́ Yorùbá nation lóòótọ́ ní tòdodo, eh? A ní máa sọ pé wọn ní no. Mr. Falana Muyiwa, do you want to tell them to leave while you stay in their place? Is that what you are saying? Is that what you are saying? Then you are the one being sentimental, my brother. Don't tell me that Yoruba don't kill people in the north. Do you live in the north? Ṣé Yorùbá ò kí ń pa Yorùbá nílẹ̀ Yorùbá ni? So tí Yorùbá bá ń pa Yorùbá nílẹ̀ Yorùbá, ta ló níbo ni wọ́n ti wá lè pààyàn? Àwọn Fúlàní tí tá à ń sọ̀rọ̀ yìí. Ó ní, "Good evening, madam. How many people go plant something for house you have fatherland is not possible. Yorùbá ni kò ní jẹ́ tí bàbá tó ọmọ kó máa kò ní jẹ́ ọkọ." What is it? Yorùbá ní kò ní jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Exactly. You people, you just come and be talking here. You don't even know what you are saying. Some of you people will be talking, you don't know what you are saying. Oko tí ò ní jẹ́ ti bàbá àti ti ọmọ kó má làálàá yẹn, ọ̀dọ̀ yín nìkan, ọ̀dọ̀ wa nìkan kọ́ ló pin sí, ó wà lọ́dọ̀ tiwọn náà. Tẹ́ bá ti ní kí wọ́n kúrò, èmi fọwọ́ sí pé kán kúrò. Don't misinterpret me. Èmi fi ọwọ́ sí pé kí wọ́n kúrò, but báwo lẹ̀yin ṣe máa sọ pé kíyàn kúrò ńlé yín, tẹ́yìn dẹ̀ fẹ́ máa lọ sílé ẹni yẹn? Ṣó ó make sense ni? Tẹ́ bá ti mọ̀ yí pé ẹ lè gbìn nǹkan tẹ́ máa jẹ, tẹ́ bá ti mọ̀ yí pé ẹ fẹ́ kí àwọn tó ń pa yín kán máa bọ́ yín, ṣé tí wọ́n bá pa yín with àdá àti ìbọn àti dágà, ṣé wọ́n ò ní pa yín pẹ̀lú poison ni? Be realistic. Be realistic. Àwọn Fúlàní Ìlọrin ni wọ́n ń pa yín. Àwọn Fúlàní Ìlọrin ni wọ́n ń pa yín. Yes, àwọn ọmọ Álímì ni wọ́n ń pa yín. Ṣẹ́yìn rò pé bí wọ́n ṣe fi Tani Ọlọ́run síbẹ̀ yẹn, ẹ rò pé torí ẹ̀ṣẹ̀ tí Tani Ọlọ́run ṣẹ̀ ni? No, torí wọ́n fẹ́ instigate yín, wọ́n fẹ́ aggravate yín ni, wọ́n fẹ́ bá yín jà. Ṣebí yànmí ti sun Quran, sun Bible, sun ọpọ́n Ifá àtọ̀pẹ̀lẹ̀. Kí ló dé tí wọ́n yọ ojú wọn kúrò ńbẹ̀ tó fi jẹ́ pé ti Tani Ọlọ́run nìkan ni wọ́n ranjú mọ́? Ọmọ ẹni tó wá láti Ìbàdàn ni wọ́n ranjú mọ́. Sunday Igboho wá láti Ìbàdàn. You don't understand the politics. Àwọn ni wọ́n ń pa yín. Don't deceive yourself. Don't tell me that Yoruba never kill people in the north. Do you understand? Don't say that. You don't live there. How can I mention one? I don't live there. I don't live there. I cannot mention one. Can you mention one Fulani man name that you know? I don't know them. You don't know them. That we don't know them does not mean that it does not happen. Mi ò mọ̀ wọ́n, ẹ̀yin náà ò dẹ̀ mọ̀ wọ́n.
Madam say truth, can Yoruba man go to north and be killing Hausa? It can never happen. Don't, nothing can never happen. You Sherry, either it happen or it no happen. That is not the point here. What is the point here is that they have asked you, I mean, you have asked them to leave. You yourself, you should be ready to leave their place. If you want Yoruba nation, you understand? If you want Yoruba nation, wait, do you want Yoruba nation and still be in the north? So why do you want the Yoruba nation? Why do you want the Yoruba nation? Àwọn ọmọ Álímì náà ń pa yín. Why do you want the Yoruba nation if you still want to be there? Be sensible. Be sensible. We all want that Yoruba nation. I want it more than you. I want it more than you. Do you understand? I want that orílẹ̀-èdè Yorùbá. I want it more than you. But you cannot say you want it. I want to be in the north. Ah, ah, kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ń sọ? Àwọn tí north èyí tá à ń sọ pé Yorùbá people don kill people in the north. Àwọn tí north yóò mọ ẹni tó jẹ́ Yorùbá àti ẹni tó jẹ́ kíní o. As we dey call them northerners, say so they call us Eastern, I mean Southerners. Kò yé yín? So tí ọmọ Ẹdó kan bá pààyàn bẹ̀, Southerner ni. Tí ọmọ Igbo kan bá pààyàn bẹ̀, Southerner ni. That is how they calculate it. Because gbogbo wọn ní north kọ́ ní the same. Kò yé yín? Wọn kì í ṣe the same. Bí àwa ò ṣe kì í ṣe the same ní south. So when we shout northerners, they also shout south. When we shout northerners, they also shout southerners. So ẹ̀yin dẹ̀ ní kẹ́ lọ ṣe àlàyé. Mr. Adeyemo Ayọ̀mídé ní Yorùbá don kill the way these people are killing. Killing na kill o. Killing na kill. Killing na kill. Èyí tí wọ́n ṣe ní Ìwéré Ilé yẹn, it is not right. But èmi fẹ́ sọ fún yín that àwọn ọmọ Álímì, àwọn ni wọ́n ń disguise bíi Fúlàní láti máa pa yín. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀ èmi ò mọ̀ that Álímì nonsense yẹn, mi ò really mọ̀, but mo ti ń sọ tipẹ́ pé àwọn Yíbò àtàwọn Yorùbá wa náà ń pa wá. Èmi ò wá orí mi ò lọ sí ọ̀dọ̀ Álímì or no Álímì, but ìsín tá ti wá rí nǹkan tí àwọn ọmọ Álímì yẹn ń ṣe, mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé gbogbo àwọn torí tí wọ́n bá ti mú wọn gbà yẹn, wá ní Ìlọrin ni. Tí wọ́n bá ti jẹ́ láti wá ní Kogi. Is either they are from Ìlọrin or they are from Kogi. But now ó ti wá show sí ojú everybody ń sìn pé àwọn Yorùbá tí wọ́n mú láàrin wa, àwọn ọmọ Álímì yẹn ni. Do you understand? But ìyẹn ò tiẹ̀ wá matter ń sìn. Nǹkan tó matter ni wípé ẹ fẹ́ kí Nàìjíríà pín, tèmi náà dẹ̀ fi ọwọ́ sí. That is pínpín, not seceding, but kan restructure, everybody wà ní region yẹn. Everybody ló fẹ́. Àwọn náà tí náà fẹ́. Àwọn the only tribe tí ò fẹ́ làwọn ọmọ Álímì Ìlọrin àti àwọn Yíbò. We know we are not one. Because you are not one, that is why you should not complain when they say you too, you should leave. We are you look at what you are writing down, my brother. You say we are not one. We know that we are not one. Everybody come from a tribe. Do you understand? We are Africans. We all come from a tribe. We cannot be the same. We are not, I'm not the same with an Igbo man. I'm not the same with a Fulani man. I'm not the same with a Hausa man. Do you understand? But when you know that we are not one, and you say they should leave, and they too are telling you leave, you should leave mutually now. Why complain? Why complain? You are telling me now that Mr. Olawale Adegbolani, I'm surprised hearing this from you that you want Yoruba nation. 2023, you totally go against Yoruba nation, now supporting Yoruba nation. You don't get it. My dear husband, my dear admirer, let me tell something. Let me tell you something. Gbogbo wa la fẹ́ Yorùbá nation. Ọ̀nà tí everybody gbé gbà ló yàtọ̀. Ọ̀nà tí everybody gbé gbà òun ló yàtọ̀. You will not tell me now that you don't want Yoruba nation. Do you not want Yoruba nation? Mr. Adegbola, ṣé ẹ fẹ́ Yorùbá nation ni? Ọ̀nà tí everybody gbé gbà. Now, Sunday Igboho is coming out to appreciate the Obas. Go and look at my videos.
You see, when they started this Yoruba nation, we were the first set tí David Hamilton tó pe òun ló pe èmi sí. He offered me his platform. I said, "No, I will use my own platform." Go and ask him. He's still alive, Mr. Hamilton. Go and ask him. But ìgbà tó wá di pé kí wọ́n máa bash àwọn ọba yẹn, eh? I did not like something like that because mo believe wípé àwọn ọba yẹn gangan náà máa support nǹkan tí à ń ṣe. Gbogbo wa la fẹ́ Yorùbá nation. Ẹ ẹ fẹ́ Yorùbá nation ju èmi lọ. Tinubu gan fẹ́ Yorùbá nation more than anybody. Ṣíṣe tí ẹ̀yin lọ bá àwọn Ìgbò ṣe yẹn, òun ló bà nǹkan jẹ́, because everybody, any reasonable person ló máa mọ̀ pé there is no way you want to go regional that you will not, you will be pushing àwọn Ìgbò tó yẹ pé àwọn ni wọ́n bà regional system jẹ́. Ẹ wá ń sọ pé àwọn Haúsá ni ọ̀tá yín, ẹ̀ ní báwọn náà ti ṣe ẹ 419 ní nǹkan yẹn jọ náà. But nísìnyí, Sunday Igboho ti mọ̀ pé to get it, everybody must, ọmọ gbogbo Yorùbá àti ọmọ ọ̀dọ̀ àti agbépo, gbogbo wọn ni wọ́n máa fi ọwọ́ sí láti gbà. Ìgbò nìkan ni ò fẹ́ regional governance. Ìgbò nìkan ni. He said, but Yoruba nation is the best answer. What am I saying here? Am I telling you that Yoruba nation is not the best answer? Ẹ má da orí mi rú o. Ẹ má sọ mí di nànàmú o. That's what I'm saying, that Yoruba nation is the best answer. Ṣebí torí pé wọ́n fi àwọn Ìgbò yẹn fi hate báyé yín jẹ́lẹ̀, yín ò ṣe understand nǹkan tí Tinubu sọ ń gbà yẹn tó pé ó pe orílẹ̀-èdè Yorùbá, ẹ̀yin pariwo Yorùbá nation. Kí ni orílẹ̀-èdè Yorùbá? Kí ni Yorùbá nation? Is it not the same thing? Is it not the same thing? Orílẹ̀-èdè Yorùbá, ṣebí Yorùbá language náà fi pè é Yorùbá nation, Yorùbá language náà fi pè Yorùbá nation, orílẹ̀-èdè, nation, Yorùbá, Yorùbá. So kí wàá ní problem? Àwọn Ìgbò náà ń bá àárín yẹn jẹ́. Nnamdi Kanu tẹ́ lọ bá ṣe yẹn lẹ́ fi bà nǹkan jẹ́. Nǹkan tẹ́mi dẹ̀ ṣe kúrò ńbẹ̀ nìyẹn. Ẹ lọ bá Nnamdi Kanu ṣe, ó ń sọ fún yín pé kí ẹ bá ayé àwọn ọba yín jẹ́. Ó mọ̀ pé true àwọn ọba yẹn ní nǹkan fi máa yá. Thank you, Mr. Jibab. A gbọ́dọ̀ kó gbogbo Yorùbá along. You take all Yorùbá along. You don't begin to insult people that can go to United Nations and speak. Ṣé Sunday Igboho ló fẹ́ lọ sí United Nations and speak ni? Adúpẹ́ ń sìn pé ó ti understand everything, and that is why we will support him, we will support everything Yorùbá nation. But he must not do with the Igbos. Ẹ jẹ́ kí àwọn leaders yẹn máa bá àwọn Igbo ṣe. Àwa tá wà ní under. Madam, kò sí ibi tí Yorùbá ti support Yorùbá ni. Kò sí ibi tí Tinubu ti support Yorùbá nation. It's because you don't understand ayé, ò gbọ́ tayé. Ṣé Tinubu ò support orílẹ̀-èdè Yorùbá ni? Kí ni ìtumọ̀ orílẹ̀-èdè Yorùbá? Torí ẹ̀yin Yíbò yẹn, ẹ lọ ẹ ti bẹ̀rẹ̀, ẹ lọ máa change orúkọ yín sí orúkọ Yorùbá ń sìn ni láti wá máa convince àwọn èèyàn. Kí ni ìtumọ̀ orílẹ̀-èdè Yorùbá? Kò síbi títí Tinubu ti support Yorùbá nation, because you don't understand what you hear. You don't understand what you hear. Kí ni ìtumọ̀ nation ní èdè Yorùbá? Not let me yab you, I no wan yab you. Not let me yab you. So one of the Yoruba nation agitator, Chief Sunday Adeyemo, aka Sunday Igboho, has called on security agencies to fish out and prosecute herders who allegedly attacked farmers in Iwere Ile, Oyo State, and some communities in Ogun State. Àwọn ọmọ Alimi ni wọ́n ṣe nǹkan yẹn. Igboho, in a statement on Sunday, said farmers in Yoruba land and in any part of Nigeria deserve safety from criminal elders and others who will not allow them farm in peace. And he's very correct. Igboho is very correct. We want peace. We want everybody, everybody, la sọ, to live in peace. But torí pé àwọn ọmọ Álímì yìí, wọn ò fẹ́ Yorùbá nation. Kò yé yín? Àwọn ọmọ Álímì, àwọn ọmọ ẹrú Álímì yìí, wọn ò fẹ́ Yorùbá nation. Ní gbogbo òṣì tí wọ́n ń ṣe, àwọn ni wọ́n lọ pa wọ́n ní Ìwéré Ilé, àwọn àti Yíbò ni. Kò sí ọmọ ọkọ Yorùbá kan tí ò ní fẹ́ Yorùbá nation. Kò yé yín? Àwọn ọmọ Álímì ni wọ́n ń ṣe nǹkan yẹn.
Àwọn ọmọ Álímì that àwọn náà kọ́kọ́ dìde. Bí wọ́n ṣe fi Sunday Igboho lẹ̀, tí Sunday Igboho tó ti rí pé Sunday Igboho fẹ́ máa sọ̀rọ̀, ẹ bá máa tẹ love and like. Wọn ò fẹ́. Ẹ̀yin ọmọ Álímì ní sẹ́, ẹ̀yin ni wèrè níyín. Ẹ̀yin ọmọ Álímì ní, ẹ̀yin ọmọ Álímì ní. Ẹ bá máa tẹ love and like. Àwọn ọmọ Álímì ti ń ya wèrè, wọ́n ti ń ṣe wèrè níbí báyìí, wọ́n ti ń flag. Thank you, Mr. Ṣọlárin. Àwọn ọmọ Álímì, àwọn ọmọ Ọlọ́run ló mọ ibi tán ti wá. Yẹ rí pé àlùfùfù gan ti sọ pé àwọn ọmọ ibi táwọn ti wá. Àwọn ọmọ Álímì ni. Wọ́n mọ̀ pé tí wọ́n bá ta bá ti gba Yorùbá nation, ṣe rí gbogbo respect tí gbogbo Yorùbá ń fún ẹ̀mí àwọn tí wọ́n fẹ́ kí Yorùbá jẹ ọba ní ilẹ̀ Ìlọrin yẹn, wọ́n mọ̀ pé ó ti di dandan by túláàsì Yorùbá jẹ ọba. Wọ́n mọ̀ pé táwọn tó bá kà wọ́n mọ́ North, wọ́n máa jẹ́ minority. Wọn ò ní lè máa ṣe gbogbo akó òṣì tí wọ́n ń ṣe yìí. Wọn ò ní lè lẹ́nu bẹ̀. Wọ́n máa oppress wọn. Wọ́n mọ̀ àwọn òde fẹ́ wọn lọ́dọ̀ wa torí lórí burúkú ni wọ́n. Gbogbo àwọn ọ̀bọ Ọlọ́rin yẹn make una go pa ẹ́. So one of the statements read, "We are calling on the police, the Department of State Security, DSS, Nigeria Security and Civil Defense Corps, NSCDC, and the Nigerian Army to address the security breaches now before the situation gets out of hand." Ìgbà tán lọ pa wọ́n yẹn, àwọn ọmọ Ìlọrin mélòó lẹ rí pé wọ́n protest àbí wọ́n sọ̀rọ̀ nípa nǹkan yẹn? Àwọn mélòó? Àwọn ọmọ Álímì ni wọ́n pa yín. I'm telling you, mo ti mọ̀ tipẹ́tipẹ́, mo ti mọ̀ tipẹ́tipẹ́. Mi ò kọ̀ ẹ̀dẹ̀ wá mọ̀ ni. Mo mọ̀ pé àwọn Yorùbá pẹ̀lú àwọn tó ń pa, but mi ò wá mọ̀ pé àwọn ọmọ Álímì yìí ni. Orí mi ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe sí pé many people, they are cashing them pé wọ́n pa ẹlẹ́ ìpele yìí tí kò bá wá láti Kwara State, á wá láti Kogi State. Ẹ dẹ̀ mọ̀ pé àti Kogi àti Kwara State kan náà ni wọ́n tẹ́lẹ̀. Ó dàbí Èkìtì àti Oǹdó ni. So àwọn ni wọ́n ń pa wá. Àwọn ni, àwọn ni. Ṣe fi pé wọ́n fi Tani Ọlọ́run síbẹ̀ yẹn, ẹ rò pé torí ẹ̀ṣẹ̀ tí Tani Ọlọ́run ṣẹ̀ ni? No, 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 no. Kò ń ṣe torí ẹ̀ṣẹ̀ tí Tani Ọlọ́run ṣẹ̀. Wọ́n fẹ́ provoke Sunday Igboho alára gan ni. I'm telling you the truth. Tẹ̀wọ́n ọmọlú kan náà ni wọ́n, Ìbàdàn tó Ìbàdàn ni wọ́n. This one say, "Before you are talking against Yoruba nation, now you are saying now that you are supporting Yoruba nation. You no get sense at all, madam." I get sense pass your mama. Now because you no get sense to take no say I get sense. Shey you understand? All the people wey come dey make noise about Yoruba nation, me I first start before them. Before Sunday Igboho even begin join Yoruba nation, me I don start before am. Do you understand? But no be that one we wan talk for here. I support Yoruba nation, but I no support Yoruba nation wey dey do with Igbo people. You know they understand wetin I dey talk? I no understand. I no support Yoruba nation wey Yoruba people, we Yoruba people dey do with Igbo people. Mumu. So ìgbà tí wọ́n lọ pa wọ́n ní Ìwérelé, ẹ gbọ́ anything táwọn ọ̀bọ Ìlọrin yẹn tán sọ ni? Ṣé wọ́n come out láti wá sọ̀rọ̀ ń pẹ́? Wọ́n fi Tani Ọlọ́run síbẹ̀ yẹn torí pé ó bú wọn. Ta lọ́lọ́run ò bú, kò bú 1% tí Sunday, I mean tí Shitu, Saheed Shittu tó bú wọn. Máàní tó wá kó gbogbo nǹkan sórí nsìn èyí psycho yẹn, Adépọ̀jù yẹn, ìkan nínú àwọn tó jọ ń ṣe òṣì wọn gan sìn, òun ló fún ní nickname irọ́ pọ̀ jù. Ó bú bàbẹ́ ẹ̀, ó ní tóun bá dé Nàìjíríà pé wọn bí bàbẹ́ ẹ̀ dá kó mi. Ẹni yẹn tún sọ títí tí tó tún bú ẹ̀mí àwọn. Ó lóun ò mọ̀ pé gbogbo ẹ̀mí àwọn, gbogbo price ẹ̀mí àwọn kò ju half a million lọ. Saheed Shittu ní òun máa, báwo ló ṣe lo language yẹn o, Tóun máa ṣe fún emir àwọn wípé òun ò ní rán Yàyà Gàmbàrí sí, wípé òun máa gbà sí fún, máa gbà sí fún. But that same Saheed Shittu ní gbogbo ògo Ìlọrin ni wọ́n rán three of their members, including Àlùfùfù, tí wọ́n lọ bẹ Saheed Shittu ńlé. So you now want to be thinking pé nǹkan tí Sunday, I mean, tí Tani Olohun ṣe ni wọ́n ṣe mú síbẹ̀. No, wọ́n fẹ́ provoke àwọn ará Ìbàdàn ni. Wọ́n fẹ́ provoke àwọn ará Ìbàdàn, especially Sunday Igboho. Wọ́n fẹ́ provoke Yorùbá ní gbogbo nǹkan tó ń ṣe yẹn. Àwọn ni wọ́n ń pa wá. Ẹ gbọ́ bàbá kan tí ò jù báyìí lọ, bàbá yẹn bóyá ló máa débi abíyá mi ni, ló ń sọ pé, "Ah, ẹ̀yin Yorùbá, a máa pé àwọn máa pa wá bí wọ́n ṣe pa àwọn baba ńlá wa ni. Ṣáà gbàgbé history ni? Ah, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa bira yín pé kí ló le tó yẹn? Kí ni ó le tó yẹn?" Wọ́n ní that guy the support Ekpa, that Koiki guy dey support Ekpa. Anywhere you see anybody talking about Yoruba nation, they support Igbo person. It's 419. I will not be part of that. I will not be part of it. Any new agitation tó bá ń support Igbo àbí tó bá bọ́ Igbo ṣe, 419 ni. 419 ni. So wọ́n ní we are saddened, that is Sunday Igboho speaking now. We are saddened that the killings of our farmers, innocently eking their living, have started rearing their ugly head again. This worrisome development calls for sober reflection, bearing in mind that the current hardship in the country. Bearing in mind the current hardship in the country. The recent ambush and the killing of operatives of Amotekun Security Corps, including other security agents who were trying to restore normalcy in Iwerele community after the suspected Fulani herdsmen have murdered our kinsmen in Iwerele, must be investigated and the culprits must be made to face the music. Àwọn ọmọ Álímì yẹn ni. Àwọn ọmọ Álímì yẹn ni. Wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá tí ò dáa. Àwọn ọmọ Álímì yẹn ni. Àwọn ni wọ́n ṣe gbogbo iṣẹ́ yìí. I'm telling you. Àwọn ni. Wọ́n dẹ̀ pọ̀. Àwọn ọmọ Álímì yẹn, wọ́n pọ̀ nínú Àmọ̀tẹ́kùn. Wọ́n pọ̀ nínú Àmọ̀tẹ́kùn. They have to be removing anybody that is from Kwara State from Àmọ̀tẹ́kùn. Bí nǹkan yẹn ṣe bẹ̀rẹ̀ pé wọ́n ti fẹ́ gbé iṣẹ́ Àmọ̀tẹ́kùn síta o, wọ́n ti mọ nǹkan tó máa ṣẹlẹ̀ in future. Wọ́n kó a whole lot of their people into it ni. Ibà Ààrẹ Ọ̀nà Kakanfò, this is where your services come in. If you are not from any of the six states in Western Region, ẹ ní right láti join Àmọ̀tẹ́kùn. Àwọn ará Kwara, wọn wá láti South West. Do you understand? Wọn wá láti South West. Àwọn ọmọ, especially àwọn ọmọ Alimi yẹn, they are not part of us. They should not be recruited into Àmọ̀tẹ́kùn. Àwọn wọ́n ti infiltrate Àmọ̀tẹ́kùn yẹn. Àwọn dẹ̀ ni wọ́n ń pa àwọn yẹn. Àwọn ni àwọn ló ń jalè lórí àwọn ní àwọn Àmọ̀tẹ́kùn kan, wọ́n ń jalè. Àwọn ni wọ́n ń jalè nínú àwọn Àmọ̀tẹ́kùn yẹn. Àwọn ni wọ́n ń pa àwọn èèyàn nínú Àmọ̀tẹ́kùn yẹn. Àwọn ni. When we commend our state governor, Engineer Seyi Makinde, and his counterparts in Ogun State, Prince Dapo Abiodun, for their effort to ensure peace and healthy development in their respective states, we are challenging the heads of security agencies to act now before the situation worsens. However, while we believe in peaceful coexistence in Nigeria, regardless of tribe, religion, and political cleavages, we are issuing a 7-day ultimatum to Fulani herdsmen killing our people in any part of Southwest to vacate our communities now.
This warning is very important. We are not going to take laws into our hands, but they must leave. Tí mo dẹ̀ endorse. Tí mo endorse. You see, Mr. Falana Muyiwa, let's not go that route of last Yoruba Nation something. Do you understand? Gani Adams has blood running his veins. When we begin to say things like Gani Adams is irrelevant, Gani Adams is irrelevant, kò dá, àwọn ọ̀rọ̀ yẹn ò dá. He is very relevant. Do you understand? Ẹ má yẹ ká máa lo àwọn derogatory words yẹn or terms yẹn fún àwọn tá a mọ̀ yìí pé wọ́n lè move èèyàn. Gani Adams has more than 2 million followers. Do you understand? He is very relevant. Do you understand? Kó má gbàbọ̀dè ní nǹkan tí a gbọ́dọ̀ máa sọ. Ta ló sọ pé kí n gbẹ́nu dákẹ́ yẹn bẹ́ẹ̀ yẹn? Yínúsà Ajísafẹ́, àwọn ọmọ Álímì yẹn náà ni. Mi ò gbé dákẹ́. I must talk. Do you understand? I must talk. So ẹ má yẹ ká máa lo àwọn derogatory words yẹn. It gets to some people. Ó máa ń get to some people. Kò yé yín? He is relevant. Kò yé yín? Ẹ ṣé. Wọ́n ní for now, we have belief in the capability of the federal government under the leadership of President Bola Tinubu to ensure and guarantee the safety of lives and properties, particularly farmers in Nigeria. We must not tolerate any act that can further push up the prices of food and other edible commodities. Ṣe ráwa Yorùbá yẹn, we should know that when we say wípé káwọn Haúsá àti Fúlàní, àwọn Fúlàní Haúsá kan kúrò nílẹ̀ Yorùbá, ó yẹ ká ti envisage wípé owó oúnjẹ ó máa lọ sókè because we don't produce enough in Western Region. Kò yé yín? So èmi kàn máa ń like pé tíyàn bá sọ̀rọ̀, kó sọ̀rọ̀ straight, ká má sọ̀rọ̀ ká máa bend díẹ̀. Ṣe rí protein dá o láti màálù, but protein náà wà lára ẹlẹ́dẹ̀, ó wà lára goat meat, ó wà lára omega 3, 6 and all these beautiful omegas, wọ́n wà nú ẹja. Kò yé yín? Chicken wà ńbẹ̀. In fact, nílẹ̀ Yorùbá ń sìn, wọ́n produce chicken dáadáa. So if there is no cow, eat chicken, eat fish, eat goat, eat cow. Ẹ̀yin tẹ́ bá jẹ́ Christian tẹ́lẹ̀ jẹ ẹlẹ́dẹ̀, ẹ jẹ ẹlẹ́dẹ̀. Ẹran ẹlẹ́dẹ̀ dùn, ẹran ajá dùn. Ajá is the best meat gan sef, if you ask me, torí nǹkan tẹ̀mí ti jẹ dáadáa ni. So tó bá láwọn ò ní kó màálù wọn wá, kò yẹ kó di wàhálà, kò yẹ kó di ariwo. Tá bá dẹ̀ fẹ́ gba Yorùbá Nation, tá a sọ pé ẹ̀yin Haúsá Fúlàní o, ẹ máa lọ o, a ti mọ̀ pé that is the first thing they will say, wípé àwọn ò ní gbóúnjẹ wá mọ́. Tó yẹ ká ti pọnmílẹ̀ de òǹgbẹ. Do you understand? So only we are also appealing to Oyo and Ogun State governors as a matter of urgency to deploy more security agents and architectures to all the flashpoints where there is increase in Fulani herdsmen farmers clashes for peace to reign. That's correct. Nigerians and our farmers in agrarian settlements need security presence now so that they can engage in small or large-scale farming activities for food production. These killings must stop now for the benefit of all. Nǹkan tí Sunday Igboho sọ nìyẹn tí mo dẹ̀ endorse yẹ, tí mo believe wípé òun gan kò fẹ́ wàhálà. Sunday Igboho fẹ́ wàhálà, but peace, torí for peace to reign, for peace to reign, everybody máa lọ lé ẹ̀. Ní ajá ew, ajá dùn gan. If you eat ajá once, you will not want to eat another food again. So nǹkan tí Sunday Igboho tí wọ́n ní ó sọ nìyẹn. Àwọn ò tí ì rí fídíò, but àwa believe wípé ó sọ, torí tí kò bá sọ, àwọn èèyàn, àwọn Haúsá yẹn ò ní fún ní èsì. Tó bá yẹ pé old video ni wọ́n gbé jáde ni, ẹ jẹ́ ká bá wọn Follow ẹ̀ because message tó wà nínú fídíò yẹn, message tí tó wà òkè ni, kò yé yín? But àwa Yorùbá, ẹ má jẹ́ ká criticize àwọn Haúsá tó bá sọ pé tẹ́ bá ní káwa máa lọ, ẹ̀yin náà ẹ máa lọ. It is the normal thing to do. Ó ní eating dog meat is disgusting bah. You have not eaten it before, that is why you are saying it's disgusting. Ẹ àwọn ọmọ Ògún, ọmọ Ògún làwa, à ń jaja dáadáa, kò yé yín? Ẹ jẹ́ kí n finish, ẹ jẹ́ kí n gbé sẹ́yìn ká tún bẹ̀rẹ̀.
Has right to live in any part of the country. Just of recent, Sunday Igboho was released from prison, but he issued a fresh ultimatum for Fulani community that are residing in Yoruba land to leave the region within 10 days.
Okay, it's fresh. This is fresh.
This time around, we, the Northern Consensus Movement of Nigeria, will do everything possible to stop that move. And if he refuses to listen to, if he resists to listen, then we have no option rather than to ask Yorubas that are resident in the northern Nigeria to also go back to their region.
Abeg do o Ask Yorùbá to leave o. Come leave.
On the issue of compensation for our victims as a result of EndSARS killing, Shasha Akinyele Market killings, IPOB and ESN killings, we have been pursuing it for some years now.
Everybody máa lọ lé.
Since previous administration, a lot of promises were made, but still the federal government refused to fulfill the promise. So we are requesting Mr. President Bola Ahmed Tinubu on this issue of compensation to do something on it. As we are given 4 weeks ultimatum.
One thing I don't understand is compensation for what? Compensation for what? But anyway, tó bá yẹ pé compensation yẹn náà ló máa jẹ́ kí everybody lọ sí ibi tí wọ́n ti wá, let him pay it. Tó bá yẹ pé compensation yẹn o ló máa jẹ́ kí ariwo má wà, let him pay it. Kò yé yín sìn? Because we want orílẹ̀-èdè Yorùbá. Ṣẹ́rí, mi ò tiẹ̀ fẹ́ máa bá yín pè ní Yorùbá nation because nǹkan yẹn ó ń ba orí àwọn èèyàn jẹ́. Orílẹ̀-èdè Yorùbá ní Yorùbá nation, but mi ò fẹ́. Wọ́n ní one Nigeria is the best. Mr. Olùdẹ̀gùn owó ò pariwo. When we say we are going regional does not mean that we are seceding. A sì máa ní that Yorùbá nation, I mean, a sì máa wà ní the same Nigeria, but everybody á wà ní region ẹ̀. The same system tí à ń lò nígbà bàbá Awólọ́wọ̀ yẹn, òun ni à ń sọ̀rọ̀ ń pẹ̀. Because if tá bá ní a fẹ́ secede in the next 30 years, a lè má secede because àwọn èèyàn kan ti wà tí wọ́n wà lórí queue tí wọ́n fẹ́ pín ìlú wọn tí wọ́n tí ì rí pín. So a lè kọ́kọ́ yọra wa ná, everybody wà ní region ẹ̀, then come and work towards secession. Ẹ má dẹ̀ kẹ́ anybody máa deceive yín pé Hausa people don't want to go. Hausa, irọ́ ni, bàbá ńlá irọ́ ni. A ti ṣe show yẹn bí báyìí bí ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta. Àwọn Haúsá gangan ni wọ́n kọ́kọ́ sọ pé àwọn fẹ́ lọ. Compensation would mean Yoruba are guilty. No compensation. This person talking gan sef, ó lè jẹ́ àwọn ọmọ Álímì yẹn tó ń gbé ní northern part. Ẹ rí fìlà orí wọn ni, torí agbọ́pẹ́ Álímì fẹ́yàwó káàkiri. Bó ṣe fẹ́yàwó ńlẹ̀ Yorùbá ló fẹ́ ńlẹ̀ Haúsá. Ó ní àgékùn ejò everywhere. Kò yé yín? Yorùbá nation is the best. Koiki is not Yorùbá, but gbogbo nǹkan yẹn ò matter ń sìn. Was there any compensation paid for all the lives and properties lost in Yoruba land for the past decades? I think not. But tó bá yẹ pé ìyẹn náà ló máa jẹ́ kí everybody rè wá, tó máa jẹ́ kí everybody lọ lọlé wọn, ẹ jẹ́ kán san once and for all. Ẹ jẹ́ ká san once and for all. Anybody you see now talking about Yoruba nation tí ó ń support Igbo, 419 ni. Even if Sunday Igboho come out tomorrow and support Igbo, I will call him a 419. Do you understand? Anybody tó bá fẹ́ ṣe this one tá fẹ́ ṣe ń sìn, this one tó ń lọ lọ́wọ́ ń sìn, tó bá bá Igbo ṣe, 419 ni.
419 gidi ni. Kò yé yín, ẹ jẹ́ kẹ́ni yìí máa sọ̀rọ̀ yẹn.
If nothing is being done, then we are actually going on peaceful protest, peaceful demonstration, after which we will shut down the country on all food supplies moving from north to all southern part of the country. This thing we have sent to President Bola Ahmed Tinubu even before he was inaugurated as president. And as President Commander-in-Chief, we have also forwarded this demand and request. All security agencies, the head of security agencies of this country are aware of it. All governors of 19 northern states, all former leaders, the former president of the Federal Republic of Nigeria, most especially those that come from the north, are aware of it. The Northern Traditional Council
Ó lè ní yín jàre, ó lè ní yín. Compensation fún which kind nonsense? But kọ́ ṣà fún yín kẹ́ kó sì lọ.
We have been pursuing this issue since during the EndSARS, the Shasha Akinyele market killings, and that of the ESN and Nnamdi Kanu's killings.
Ó lè ní yín.
The National Assembly, I repeat, is fully aware of it under Senator Ahmed Lawan that was mentioned specifically, and a bill was passed in that respect. So we are saying and demanding that the Bola Ahmed Tinubu first pay this compensation, and also we are asking the Afenifere, the Yoruba Social Cultural Organization, to call Sunday Igboho to order on this continuous harassment and intimidation of our people.
Ẹ jẹ́ bá wa pín ètò yẹ bá wa pín ètò yìí. Èèyàn bóyá èèyàn kan ń sùn bẹ́ẹ̀ yẹn, wọ́n ṣà Ọ̀gá speaker, Sunday Igboho is not harassing anybody.
That he is doing.
You people cannot come for real. Ẹ ẹ lè wá sílẹ̀ Yorùbá kẹ́ wá máa pa èèyàn, kẹ́ wá believe pé èèyàn kan ò ní sọ̀rọ̀. Kò yé yín? Sunday Igboho is not harassing anybody. Because I just read out what Sunday Igboho said here. That is not harassment. Òun gan fẹ́ peace ni. But tó bá yẹ pé peace mean pé kí wọ́n máa pa àwọn èèyàn tiwa, then we don't want that peace. So they should not, ní mo ṣe ń sọ pé the way tí màá ṣe gbé ọ̀rọ̀ ẹ̀ kalẹ̀, ó lè má jẹ́ ẹ̀kọ́ àwọn Haúsá yẹn, ó lè jẹ́ àwọn Álímì Haúsá yẹn. Wọ́n ní making economic, Mr. Ọláṣọjú ní making economic threat will not augur well for both sides. The hardship will be temporary for Yoruba, making them to invest themselves more to be self-sufficient on agriculture. That is what they should do anyway. Before now gan ló yẹ kán ti máa ṣe gbogbo nǹkan yẹn, because ó yẹ kó a ti mọ̀ wípé tẹ́ bá ti ní kán máa lọ o, the first thing tó máa sọ wípé we will boycott food supply, we will ṣe kíní kan kíní kan. It has been their way wọn ní. So ìyẹn ò come as a surprise sí somebody like me. Àwa ni kí a mọ bí kí a pomílẹ̀ fún ògbẹ. Èmi mọ̀ ike bí Sunday Igboho ṣe ń lọ sí Germany yẹn or outside the country yẹn, mo ti expect gbogbo nǹkan yìí. It is the best thing láti ṣe. I knew it will come, and it didn't come wípé bóyá it's not right to come. It is the best thing to come. But we should not be distracting the public. We should not be distracting ourselves by saying wípé they don't have right to boycott. They have the right to boycott whatever they want to boycott. Àwa ní ká get ready. Agbára tiwa ní pé ilẹ̀ ọlọ́ra nílẹ̀ Yorùbá. Agbára tiwọn ní pé àwa là ń fún wọn lóúnjẹ. So táwa bá ti lo agbára wa fún wọn, àwọn náà gbọ́dọ̀ lo agbára wọn fún wa now. It's normal. Ẹ má jẹ́ kí a wà distracted. Distraction lásán ni gbogbo. And why will they boycott it? It will no, they have to. Ẹ mọ̀ pé wọ́n stubborn, wọ́n dẹ̀ proud. Ṣé kí wọ́n máa bẹ̀ wá ni? Àwa náà ò lè bẹ̀ wọ́n náà. Àwa náà ò lè bẹ̀ wọ́n. Àwọn tí bí àwọn Yíbò náà máa jìyà ẹ̀. Àwọn náà máa jìyà ẹ̀. Kò dẹ̀ sí ìtókàn wá tó ń bá fẹ́ jìyà. Because they cannot be, nobody has the right to be living at the expense of the Yoruba. Kò yé yín sìn. Nǹkan tí mò ń sọ nìyẹn.
I repeat, what we are shying away from this thing not because Of fear. We are not cowards. We are doing so because we respect constituted authority and we respect our elders. We are cultured and we respect the culture.
Sister Sherifa, the mother is not Igbo. Àwọn èèyàn kàn ń gbé nǹkan yẹn gbà yẹn. The mother is not Igbo.
If he's allowed to do that, I repeat, we will have no option than to do the same. And we are saying that we have the capacity to do the same thing.
So he is trying to say he's threatening us. But inside me, something is telling me that this is the only way for Nigeria to go back to regional. Something is telling me that. We say they should go. They say, "Yeah, we don't have problem. If you want us to go, if you people are not talking to your youths, we too will begin to tell you people to go." Wọn ò sọ pé àwọn ò lọ, but àwọn kan fẹ́, àwọn kan wọn ò fẹ́ lọ. Àmọ́ ti wo show àwọn Yíbò bíi mẹ́ta bíi mẹ́rin tí wọ́n sọ pé kí àwọn Yíbò ilẹ̀ Haúsá kan kúrò, but wọn ò ní kán máa lọ sí ilẹ̀ Yíbò, ilẹ̀ Yorùbá ni wọ́n fẹ́ wá. Those are the most dangerous ones, because táwọn Yorùbá wa bá, they are, I think they are Ìjẹ̀bú mà, táwọn Yorùbá wa bá wá láti ilẹ̀ north, already wọ́n ti ń pa wá nílẹ̀ Ìgbò now. Wọ́n ń pa àwọn Yorùbá nílẹ̀ Ìgbò 24 hours. Àwọn leaders wa kàn ń pa mọ́lẹ̀ ni. Gbogbo Yorùbá tó wà ní ilẹ̀ Ìgbò, wọ́n ti pa 90% wọn, I'm telling you. Wọ́n pariwo ẹ̀ síta ni because wọ́n mọ̀ pé ó máa di wàhálà gidi. So tán bá ní ká kúrò lọ́dọ̀ wọn, àwọn Yorùbá wa tó ń bọ̀, wọ́n need space lọ́dọ̀ wa. So the best thing for us ní ká máa sọ fún àwọn tí ò ń ṣe tiwa tí wọ́n wà lọ́dọ̀ wa pé káwọn náà lọ. Miss Sister Sherifat, ìyẹn ò matter, ìyẹn lọ́wọ́ ta wà ń sìn ẹ́, ìyẹn kọ́ ni topic mà, ìyẹn kọ́ ní topic. I don't know where the mother is from, but I know the name Koiki is an Ijebu name. It's an Ijebu name. Kò yé yín? Ọmọ Ìgbò kan tiẹ̀ jáde tó ń sọ pé all this Yorùbá, all this Biafra, Biafra, wípé tí wọ́n bá lọ gba Biafra, Igbo women will not see husband to marry. Ṣé ẹni pé lórí burúkú làwọn people yìí? Àwọn náà sọ rú àwa yìí di no husband. Wèrè ni wọ́n. Wọ́n ti sọ a whole lot of our women to no husband. Ọmọ Igbo ń sọ pé tí àwọn bá lọ sí ilẹ̀ Igbo, táwọn bá gba Igbo nation ní wọn, táwọn bá gba Biafra wọn, and these were the people that were tó ń support Nnamdi Kanu gbà yẹn, but now they are coming out to tell us that if they get a Biafra, they will not see husband to marry. Ṣé na we Yoruba no supposed to get husband to marry? When we even know say una dey take this marriage dey collect land. When we know say una dey take this, my brother dey laugh. Na lie? Ṣé irọ́ ni? Wọ́n sọ gbogbo àwọn ọmọ Yorùbá di ilé mọ́ṣú. Ẹ jẹ́ kí n ẹ fẹ́ believe mi, ẹ jẹ́ n play video yẹn fún yín. Ẹ rí ọmọ òṣì yẹn. Mo ń bọ̀ náà, ẹ jẹ́ n wò ń bọ̀, mo ti rí fídíò yẹn, ó dà pé bíbá yẹn. Ah ah, mo kàn wó ni pé wetin dey worry these people? And she was not joking ni o. Ẹ jẹ́ n fi hàn yín. Mo ń bọ̀. Where is my this thing? Ẹ wò ń bí.
Now, Igbo people, you are clamoring that you want Biafra. So this video I'm making now is about Igbo people. Now, Igbo people, you are clamoring that you want Biafra, we want Biafra. See, I'm making this video on behalf of Imo State ladies. If Igbo people gain Biafra, all Imo State ladies will be single. If Igbo people gain Biafra, all Imo State ladies will be single because number one, we don't even love ourselves in Igbo land. You know why? Anambra and Enugu people have sworn that they will never get married to Imo State ladies.
Ṣé gbọ́?
Ṣé gbọ́? Ṣé kò yẹ kí a wà worried? Ṣé kò yẹ ká wà worried? Ó lè dàbí bóyá joke, na serious matter, na serious matter. Brother wa kan kọ síbẹ̀ pé why are we Yoruba people, Yoruba women don't, they no dey marry Igbo. It is rare. It is the men that is marrying them. It is rare. Ah, kì í fẹ́ Igbo. Okay, ṣé kí n kọ́ tiẹ̀? Okay, I will try, I will try. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ọmọ Kuti just marry Igbo woman. Who is Ọmọ Kuti? Just marry Igbo woman. Wọ́n bá kíní yìí, ó jọ jókòó lójú yín. Serious matter, serious matter. Gbogbo àwọn obìnrin wá ń sìn wọ́n àwọn, I don't understand. Eléyìí ní Igbo women makes better wives. It is, you hear what that how does Igbo women make better wives? How? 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 It is because you people have inferiority complex. Inferiority complex ni you hate yourself ni. They don't make any better wives. They don't. If they make better wives, you hear what this girl say, that their own people are, they have sworn that they will not marry them. If they make better wife, everybody wants a good wife. Everybody wants a better wife. So why are they not marrying them in their place? It is because our men have inferiority complex. And all these Igbo women where you see, then they allow our men do their nyash. Then they allow them. Our Yoruba men then get inferiority complex. They get inferiority complex. They get that natural self-hate in them. So you want Yoruba nation, you don't want, because you don't want your race to go. You don't want that Yoruba race to go. But it's the same you that is saying that Igbo women make, they don't make ẹni tó ń sọ̀rọ̀ yẹn, tẹ́ bá máa wò ó ń sìn, ọmọ Igbo ni tó jẹ́jọ́ orúkọ ẹ̀ sí orúkọ Yorùbá. And somebody say Femi Kuti, you see the àwọn family yẹn, wọn kì í ṣe Yorùbá. These are Saro people. Ẹ yẹ ká mọ́ra wa now, wọn kì í ṣe Yorùbá. That is why their thinking is like that. Wọn kì í ṣe Yorùbá. It's not insult, it is the truth. It is the truth. If you are a Yoruba person, you will not make that comment. So your mother no make good wife to your father. Your mother no make good wife to your father. You are talking nonsense. You are talking nonsense. Ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ rubbish ni. You are not. You are just a Yoruba wannabe. Igbo person dey submissive to their wife. Which Igbo person? Which Igbo woman dey submissive? Igbo woman wey marry pastor, wey be pastor, marry Yoruba man. We no hear the story. We no hear the story. Don't tell me I'm not being civil when you come here and say Igbo women make better wife than Yoruba person. Were you civil? You ṣe rí bí wọ́n ṣe máa ń ronú? Ìyẹn lẹ ṣe believe wípé ẹ lè sọ fáwọn Haúsá Fúlàní o kán máa lọ. But ẹ̀yin ò fẹ́ kúrò lọ́dọ̀ wọn. Àwọn tí wọ́n ń ṣe pé àwọn ò fẹ́ lọ. Ara ẹ̀ lélẹ́yìí sọ yìí wípé àwọn ò fẹ́ Igbo nation torí pé àwọn ń rí oko Yorùbá dó. Did you not know that you have insulted the whole women in Yoruba land? You don't know? Ẹ̀yin tí ẹ ní ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ máa sọ nonsense. Just be talking nonsense. Now, there is this Igbo man that is claiming to be Yoruba, that they come from Yoruba, that Traditionally they are Yoruba people. Mo máa ń sọ fún yín, and I'm going to repeat it again, that tí ẹ bá ń bá lọ bẹ́ ṣe ń bá lọ yìí, ilẹ̀ Yorùbá máa parun, because you have enemies from left, from right, you have enemies from left. Ẹni lọ́dọ̀ àwọn Igbo, ẹni lọ́dọ̀ àwọn Yorùbá, which are the Alimi children, torí Alimi fẹ́ Yorùbá. Gbogbo àwọn ọmọ Alimi tí àwọn Yorùbá, àwọn those Alimi children ṣá, ọ̀tá yín ni wọ́n. Only when you don't point again, when you don't point again, you resort to insult. You don't know what you are. So you are the one that insulted first. You want to insult, I don't want to be insulted. It doesn't work on this platform. It does not work like that. If you bring one insult, you will get double insult. Unless if I just don't want to answer you. Somebody called me ọmọ òfò here and insulted me. I didn't answer. But your own is just it's an act of stupidity. You cannot come here and be telling me that Igbo women make better wives. Me, I know Igbo people. You say they make better wives. So better wife over who? I bet don't disturb me, jàre. May you pass yourself. Come out there. So let me show you this video of a man who is now telling us wípé Yorùbá, ẹ gbọ́ fúnra ara yín. Wait a minute o. I don't know why these videos don't play at once.
As you can see today, like my name, Adebowale, though my surname is Ochei, but before then, we have Olozas that have reigned in Ugbodu, bearing Yoruba names. The first one, I guess, is Adetola. Adetola. We have Aderemi. From there, we have about five or seven Yoruba speaking Yoruba names as Olozas before Edo. After Edo, we have the names that Olozas that bore Igbo names. Like you have Ochei, who is my grandfather, DK Esi Emeze, and the present one is Oloza Ayo Esi Emeze. So you can see the names. We are trying to get back to our roots. Some time ago, they have the Old Kubi Bible because we are trying to get back to our roots. The ones that maintains the language till date now, we have Ugbodu, we have Eko, otherwise known as Ukunzu. Though for me, I don't believe in that name Ukunzu because somehow I seems they are deviating from, though they pardon me for saying that, they are trying to deviate from their own origin because Uku means it's an Igbo name. Ukunzu, due to the native chalk found in that place, the Igbo speaking communities around us now give them that name. Though their real name is Eko, we know them as Eko Efun. Efun means chalk, the native chalk. So Ugbodu and Eko Efun, they still maintain the language. Before we have Ubulubu. We have Ugbodu, Ukunzu or Eko, Ubulubu, some parts of Ogodo, Ugoba, but it's only Ugbodu and Idumogo. It's only Ugbodu and Eko, which is Ukunzu, that still maintains the language. The message I have for them is they should all come home. We should come home and rebuild our communities. The places they are.
Ṣe gbọ́ nǹkan tó sọ? Ó ní di pé nǹkan tóun ní fún wọn sí pé they should all come home. Then ó tún ó kàn jump ní we should come home. Ó ti sọ pé ilẹ̀ Yorùbá làwọn ti wá o, so they should come home láti repair anywhere. Àwọn Yíbò wọn kì í ṣe ará Nàìjíríà. Àwọn Yíbò wọn kì í ṣe ará Nàìjíríà. Mo ti máa ń sọ tipẹ́tipẹ́.
Mo dẹ̀ ti máa ń sọ tipẹ́tipẹ́ pé gbogbo ilẹ̀ Yíbò yẹn, Yorùbá ló ní. Tó bá wá ń sọ ń sìn pé àwọn kan ń jẹ́ orúkọ Yorùbá ń bẹ̀, ó normal, ó normal, but àwọn tó ń jẹ́ orúkọ Yorùbá ń bẹ̀ yẹn, wọn kì í ṣe Yíbò. So what the Igbo people want to do now is to use trick, is to use trick to continue to be saying the nonsense they are saying and the nonsense that the Ooni of Ife is repeating for them, that yí pé àwọn ní indigenous people nílẹ̀ Yorùbá. Yorùbá ló ní gbogbo ilẹ̀ yẹn. Equatorial Guinea àti Papua Guinea làwọn Ìgbò ti wá. So if those ones want to be begin to, tó bá fẹ́ bẹ̀rẹ̀ sí ń jáde sí, tó bá fẹ́ máa sọ pé our forefathers were Yorùbás, ah, dispute ẹ̀. Bọ̀ṣẹ́ rí Ìgbò tó wà nílẹ̀ Nàìjíríà yẹn, wọn kì í ṣara wa. Wọ́n ti pollute identity a whole lot of people in that area. But pé àwọn ni wọ́n kọ́kọ́ gbé ilẹ̀ Yorùbá kó tó di pé Yorùbá wá wábẹ̀ yẹn, bàbá ńlá nonsense ni. A lè gbọ́dọ̀ máa pa mọ́ wọn lẹ́nu, a gbọ́dọ̀ máa pa mọ́ wọn lẹ́nu. Wọ́n ti ń rí sìn pé there is no way, kò sí nǹkan tán lè ṣe, a máa go regional ni. That is why they are coming with all this rubbish trick. Itsekiri in Delta State are pure Yoruba people. They don't have any name mixed with Igbo name. They don't. Kò yé yín? Trick ni gbogbo nǹkan táwọn eléyìí ń lò because they don't want to go regional. They want Yoruba. They want the whole Southern Protectorate to be one. And it must not be like that. We don't want it like that. We want Ọmọ West ni wá, and we want to remain Ọmọ West. Oni is helping Igbo. That my sister wrote there that why is Oni helping Igbo people? He's helping Igbos because of two things. You understand? Because of two things. He is fighting Olugbo of Ugbo, and he has messed himself up with an Igbo woman. And I want to say that Igbo woman is Nkechi Blessing. It's not that he's helping them pẹ̀lú pé torí wọ́n fẹ́ ṣe. A dẹ̀ ti sọ fún wọn that even if anything is out there, ìyẹn ò mean pé kí wọ́n bà cradle yẹn jẹ́. Tí dọ̀tí bá ti wọ anywhere, he will be even living better if he just stay as a normal human person. He will be living better if he stay as a normal human person. Tó bá dẹ̀ jáde ní, ayé ń ṣerú ẹ̀, ayé ń ṣerú ẹ̀. Ìyẹn ò mean pé kó wá bà cradle yẹn jẹ́. Kò yé yín sìn? So ẹ ti gbọ́ nǹkan tí eléyìí sọ, ara trick tí wọ́n ń lò nìyẹn. They don't want to go. They don't want to go. These people don't want to go, and they must go. They must go. Gbogbo ìtàwọn Yorùbá ń sọ pé àwọn Haúsá ò ní rẹ̀ láti sọ pé wọn lọ, distraction lásán nìyẹn. We don't need those distractions. We don't need it. We don't need it. Tó bá láwọn ò ní gbóúnjẹ wá, ó yẹ ká ti emphasize pé nǹkan tó máa sọ nìyẹn. Ó dẹ̀ normal. Kò yé yín? Ó normal kan sọ bẹ́ẹ̀. Now, pẹ̀lú bí àwọn people yìí ṣe ń ṣe everything láti, these people want to destroy. Yes, wọ́n fẹ́ bà Yorùbá heritage jẹ́ ni. Ọ̀ní dẹ̀ help wọn. Ọ̀ní help wọn bàjẹ́bàjẹ́. Kò yé yín? These people, wọ́n mọ̀ wípé this Tinubu tenure, ó ní mission. Wọ́n mọ̀ pé ó ní mission. Wọ́n dẹ̀ fẹ́ bà mission yẹn jẹ́. I doubt if Tinubu himself is not getting carried away. Because kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ń sìn, 1 year á pé, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ 2 years á pé, ká tó ṣẹ́jú ká tó mọ̀, 4 years á lọ. Tí Tinubu bá dẹ̀ ṣe nǹkan kan ní first tenure, Tinubu cannot get in the second time. He cannot. So gbogbo nǹkan tí Tinubu fẹ́ ṣe, it should be in this first tenure, this first term. Kò yé yín?
Wọ́n gbé contract market, wọ́n gbé fún ọmọ Ìgbò. Man kan jáde, ó sọ̀rọ̀ lé lórí pé kò right, which I know, I believe that it is not right. Man yẹn wá sọ̀rọ̀ nípa nǹkan yẹn. Another Yorùbá person, ìyẹn náà jáde, ó wá ń criticize, ó ń criticize man tó sọ̀rọ̀ ẹ̀dọ́. Man yẹn, ọ̀rọ̀ tó sọ maybe ó pọ̀ jù, like tó like some people just think that they pay your bills, they can threaten you anyhow. Man yẹn give attitude yẹn bẹ́ẹ̀ yẹn, but message tí man yẹn bring out, message tó dáa ni, that kí ni reason tó ń ṣe máa gbé irú contract yẹn fún ọmọ Yíbò. Ẹ wá gbọ́ response tí another person tó jẹ́ ọmọ Yorùbá, ẹ gbọ́ response ẹ̀. I think it's this one.
Gbẹ̀yìn ọ̀dàlẹ̀ Èkó, mo tún padà wá, mo tún padà wá ká tó bẹ̀rẹ̀ sí fi rí ẹ̀fọ́ ní ìjọba méje. Ẹgbẹ́ kìíní ìpadà lọ́wọ́ Òyekà.
Àti gbogbo ẹni tó wà ní diaspora. Ọ̀rọ̀ bọ̀bọ̀ tó wà lórí screen yìí ni mo fẹ́, lórí screen yìí ni mo fẹ́ kẹ́ gbọ́ nípa ẹ̀. Idiot ni o, kò dẹ̀ lọ́pọlọ pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ. Òun sọ̀rọ̀ pé wọ́n gbọ́ Òyekà, wọ́n gbé Mile 12 fún, wọ́n gbé Kétu fún, wọ́n gbé Ládìpọ̀ fún, wọ́n gbé ilé epo fún, wọ́n gbé jàǹkàrà fún. Ṣé wọ́n sọ fún ẹni yìí pé wọ́n ta jàǹkàrà fún ni? Torí pé Kétu táwọn wò yìí, Kétu lélẹ́yìí. Bí ọjà yìí ṣe rí láti 1979 tí Jákàndé, ti bàbá Jákàndé tó ti kọjá yìí kọ́ ló wà yìí o. Èèyàn develop nǹkan, èèyàn ṣe nǹkan wípé kí aráàlú kọ́ lè enjoy ẹ̀. Ó wá ń lo discrimination, ó ní Yíbò ni, ó ní gbádá ni. Bí bàbá ẹ̀ ṣe jẹ́ Yíbò ni ìyá ẹ̀ ṣe jẹ́ ọmọ Yorùbá nílùú wa yìí. Kétu yìí bí iná nà bí sí. Kétu ló dàgbà sí. Apollo ló ti lọ primary school, ló ti lọ secondary school. Tí wọ́n bá jẹ́ nítorí ẹ̀ pé láti over 4 years ago tán ti wó jàǹkàrà sí 5 years ago, ìwọ ò ní rònú ń gbà yẹn níbi tó wà pé kó wá kọ́ bẹ̀ ni kí wọ́n gbé fún wọn náà, kí wọn náà lọ jẹ gbèsè kó o fi kọ́. Torí òun sọ̀rọ̀ ń sìn tí wọ́n ní wọ́n ta jàǹkàrà fún ni, torí òun bọ́ àwọn lọ́balọ́ba Èkó, òun bá àwọn ọmọ Èkó. Táwọn ọmọ Èkó sórí wọn ò pé mọ́ ni. Ọlọ́ka nìyẹn, wọ́n máa tọ́ kánrù mọ́lẹ̀. Ìwọ ọ̀ká, ìwọ ò ṣe wá sẹ́kọ̀ọ́ bí ìwọ náà wá láti ibi tó wà, kó o wá tún àdúgbò kan ṣe. Ṣé ẹni tó ṣe gbogbo eléyìí sì ṣe múgùn ni? Ohun tó yẹ pé tọ́ba tẹ̀ ni wọ́n pín Nàìjíríà kan lé ní tó fẹ́ wá rú gbogbo bí náà láti máa enjoy ẹ̀ ni. Iṣẹ́ amenity tó ṣe fún wa ni more than 200 èèyàn ló ṣiṣẹ́ ní ọjà Kétu yìí tó jẹ́ ọmọ Yorùbá. Kápẹ́ńtà wà nù wọn, bíríkìlà wà nù wọn, plumber wà nù wọn, gbogbo wọn náà wà nínú bíbà kan ṣiṣẹ́, wọ́n dẹ̀ rówó. Electrician wà nù wọn, wọ́n ṣiṣẹ́, wọ́n rówó. Èyí tó ra mọ́tò ra mọ́tò, èyí tó kọ́lé kọ́lé nù wọn. Nǹkan wo ni wọ́n ṣe nílẹ̀ Yorùbá yìí? Nǹkan wo ló ṣe lẹ́kọ̀ọ́ yìí táwọn èèyàn bíi 200 tó ń enjoy látara ẹ̀? Ẹ wá jókòó sí ìlú òyìnbó, ẹ máa sọ̀rọ̀ sáwọn kan ní bíbá yìí. Ó rí bó lọ́pọlọ, ìwọ náà wo bóyá ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ yamayama. Sẹ́ni tó ṣe gbogbo eléyìí sì, ṣé kò mọ nǹkan tó ń ṣe mọ́ ni? Sẹ́ni tó kọ́ Ládìpọ̀, ṣé ó máa gbé Ládìpọ̀ lọ sílẹ̀ Yíbò ni? Àbó máa gbé ọjà ilé epo tó máa gbé lọ sílẹ̀ Yíbò ni? Àbó fẹ́ gbọ́jà òyìnbó tó fẹ́ gbé lọ sílẹ̀ Yíbò ni? Àbó máa gbọ́jà Kẹtù tó máa gbé lọ sílẹ̀ Yíbò ni? Ó lọ́pọlọ o.
Ṣé ti gbọ́ iye contract tí wọ́n fún gbogbo ọjà yẹn?
Torí jàǹkàrà tó ń pariwo, torí kọ́ gbà lọ́wọ́, ti bẹ̀rẹ̀ jàǹkàrà o. 5 years ago, 6 years ago tí jàǹkàrà ti wà ní wíwó, tó ti demolish ẹ̀, ẹni tó risk life ẹ̀, tó risk owó ẹ̀, tó gba loan, tó gba gbogbo ẹ̀, tó fi kọjá, wọ́n ní kó lò fún iye ọdún báyìí tó máa fi lò àtà, tó bá dẹ̀ ló tán, gọ́ọ̀mẹ̀ntì náà ló máa, Lagos State government náà ló máa padà ní. Ṣé ó fẹ́ gbé lọ ni? Ṣé wọ́n sọ pé wọ́n tà fún ni? Àbọ̀tọ̀jà Kétu fún ni? Àbọ̀tọ̀jà òyìnbó fún ni? Ṣe bó renovate ẹ̀, ló develop ẹ̀ ní now? He's a contractor. Ó wá ń sọ̀rọ̀, òun dárúkọ Òyekà, wọ́n gbọjà lọ́wọ́ Òyekà. Ó lọ́pọlọ rárá. Ẹ jẹ́ bá sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ẹ sún ìdásùrọ̀, ẹ jẹ́ bá sọ̀rọ̀ kó má.
Ẹ wo ọjà yẹn o, ṣe ti rí?
Ṣé ó fẹ́ gbélé lọ sílẹ̀ Yíbò ni? Tó máa gbé lọ sí Anambra ni? Àbó máa gbé lọ sí Imo? Wọ́n tó lọ́pọ̀lọ́, tó mọ nǹkan tó ń ṣe mọ́. Ọ̀dẹ̀, ayé ẹ̀ padà máa bàjẹ́ ni pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ yìí. Èèyàn bá wa tádùúgbò wa ṣe, èèyàn kọ́, èèyàn tádùúgbò ṣe, ó ń tún ọjà ṣe. Tó fẹ́ gbọ́jà lọ ni? Àbá sọ pé wọ́n tà fún ni? Ṣé bó develop ẹ̀ ni? O ò lọ́pọlọ pẹ̀lú nǹkan tó ń sọ yẹn o. O ò lọ́pọlọ, ọgbọ́n kó mọ nǹkan tó ń sọ, ó dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Àwọn tó ń jẹ́ náà, wọn gbàdúrà kí tiẹ̀ bàjẹ́ o, àti títí wọn fún ara ẹ̀ tó bá máa bàjẹ́.
Ṣe gbọ́ nǹkan tí máa yẹn sọ? Ẹ jọ, nínú òun tí ó ń sọ̀rọ̀ àti máà tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, ta ni ò lọ́pọlọ? Kò sí Yorùbá nílẹ̀ Yorùbá yẹn tí wọ́n lè gbé contract yẹn fún, tí òun náà lè lọ sí báǹkì kó gbowó kó ṣe contract yẹn. Kò sí. Aṣọ tó lórí burúkú, ẹ má jẹ́ ń pè lórí burúkú, torí ó lè wà, ó lè jẹ́ pé ó wà sarcastic. Ṣẹlẹ̀ aṣọ tó wọ̀ yẹn ló tẹ̀ kọ́kọ́ bí èmi nù, because mo ti ra aṣọ yẹn for the past 6 months tí mi ò tí ì rán. Ẹ wò òun rèé. Tí n bá ríyàn tó bá ní ìdí ẹ̀, máa fún wọn. Aṣọ yẹn nìyí, mo ti rà for the past 6 months torí pé machine mi ó pack up, mi ò ráyè, mi ò fẹ́ gbé aṣọ mi lọ fún yàn míì kan rán, because I sew all my ìró and bùbá myself. Ìyẹn tẹ̀ kọ́kọ́ bí mi nú. Ẹjọ́, nínú òun tó ń sọ̀rọ̀ àti man tó ń sọ fún wọn wípé ó yẹ kí wọ́n gbé contract yẹn fọ́mọ Yorùbá ni, ẹjọ́, ta ló lọ́pọlọ jù? Ṣe rí pé àwọn alábọ̀dé wọ́n ti pọ̀jù ńlẹ̀ Yorùbá? That is why tí a ṣe máa sọ pé everybody máa lọ sí region ẹ̀. Àwọn Haúsá wá ní tẹ́ bá ti ní ká máa lọ sí region wa, ẹ̀yin náà ẹ máa lọ sí ọ̀dọ̀ tiyín. A dẹ̀ rí àwọn Yíbò tí wọ́n sọ pé àwọn ò níbí lọ, àránjú mọ́ àwọn Yíbò yẹn. Àwa ń sọ pé kí ni right táwọn Haúsá ní láti sọ fún wa pé ká máa lọ? Ara àwọn tí wọ́n ń protect àwọn Yíbò ńlẹ̀ Yorùbá nìyẹn. Ṣé ó yẹ kí wọ́n gbé contract ilẹ̀ Yorùbá fún ẹni Yíbò, bàbá ẹ̀, màmá ẹ̀ ò báyìí tiẹ̀ jẹ́ Yorùbá di ọ̀la, tó yẹ kí wọ́n gbé? Ṣé wọn ò rí 100% Yorùbá tí wọ́n lè gbé contract yẹn fún ni? Ṣé wọn ò gbọ́ àwọn ọmọ àwọn ará ìlú Anambra tí wọ́n sọ pé if you are not from Anambra State, you cannot collect anything from Anambra State? Wọn ò gbọ́ gbogbo yẹn. The best thing for this man, eh? Tó yẹ kó ṣe, bó ṣe gbọ́ nǹkan tí nǹkan yẹn ò bá dédé ara ẹ̀ lọ, ó yẹ kó block ẹni tí ó ṣe fídíò yẹn ni. For him to come out and attack the first speaker, ẹ ti rí i pé ọ̀tá ilẹ̀ Yorùbá ni máa yìí. Ọ̀tá ilẹ̀ Yorùbá ni yín. Ojú fún máa yìí, ó wà, ó look familiar, but I don't know where. Ojú ẹ̀ look familiar. Kò sí Yorùbá kankan tó lè ṣe contract yẹn. Àkẹ́túgbọ́n nǹkan tó sọ o, kò ń ṣe pé wọ́n kàn fún ní contract pé kó ṣe o. Wọ́n fún ní contract yẹn according to him, kó ṣe, kó dẹ̀ lò for some time sí tí ó máa fi lo owó ẹ̀ tán. Ẹ jọ, ṣé Yorùbá ló máa gbà sí market yẹn? Pẹ̀lú bá ṣe mọ̀ pé àwọn Ìgbò máa monopolize anything tó bá ti dé ọwọ́ wọn, ṣó máa gba Yorùbá sí market yẹn? Guy yẹn kàn dẹ̀ fún lówó ni kó wá ṣe show tó ṣe yìí. Guy yẹn kàn dẹ̀ fún ní owó ni kó wá ṣe show tó ṣe yìí. This is not normal. This is not normal. Wọ́n á ta egbògi olóró fáwọn ọmọ yín, káwọn ọmọ yín jẹ egbògi olóró, kórí wọn yí, kí èmi kú dànù. Wọ́n wá fi máa ṣe nǹkan tẹ́yìn pè ní development. Ẹ wo bọ́n ṣe kọ́ ọjà bí ìgbà tán kọ́ school. Tá bá dẹ̀ máa tún wo nǹkan yẹn, wọ́n lè, because normally when you make a building here abroad, wọ́n máa kó àwọn engineers wá tán máa wá wò ó bóyá ó lo substandard product fún ilé yẹn. Wọn kì í ṣe yẹn Nàìjíríà. Bóyá ẹni yìí ń sìn, ó ti mọ̀ pé tí n bá lo Maybe five bags of cement sí trailer iyẹ̀pẹ̀ tá bá fi kọ́lé. Ilé tá bá kọ́ yẹn, from 10 years upward, ilé yẹn máa bẹ̀rẹ̀ sí ní crack. Ẹni yẹn lè ṣe, and after tí ó ti gba gbogbo owó ẹ̀ tán, gbogbo ọjà lè wá fọ́. Torí àwọn Nigerians, wọn kì í check standard tí wọ́n fi kọ́lé, wọn kì í check ẹ̀, wọn kì í check ẹ̀. But even if they do check them, ṣé kò sí Yorùbá tí wọ́n lè gbé contract yìí fún? Kí ló dé tí wọ́n impoverish ara wọn? Kò sí Yorùbá tí wọ́n lè gbé contract yìí fún? These are more reasons ni mo ṣe believe wípé a need láti jẹ́ kí anybody distract wa with pé àwọn Hausa ò lè máa ṣe báyìí, àwọn Hausa ò lè ṣe báyìí. They can do whatever they want to do. Same thing, we should do whatever we want to do. Ẹ jẹ́ kí everybody lọ sí region ẹ̀. Ẹ jẹ́ kí everybody lọ sí region ẹ̀. They could get one or two people tó lè ṣe contract, wọ́n dẹ̀ máa ṣe better than this Onyeka tí wọ́n ń pè yìí. They can get people together kí wọ́n combine papọ̀, kí wọ́n gbé contract. Ẹni tó gbé contract yẹn fún that Onyeka, olórí burúkú ni, olórí burúkú ni. Ṣé tí Yorùbá torí máa yìí ní wọ́n gba 200 Yorùbá síṣẹ́, ṣé tí wọ́n bá gbé contract yẹn fún Yorùbá, ṣé àwọn Ìgbò ló máa gbà síṣẹ́ ni? Ṣé báwọn Yorùbá náà ló máa gbà síṣẹ́? Ṣé bẹ́ẹ̀ lẹ máa fi àwọn tí wọ́n máa control wọn bí wọ́n ṣe máa ṣe nǹkan yẹn, that iṣẹ́ tá a gbé fún ẹ yìí o, Yorùbá la fẹ́ kí o gbà sí iṣẹ́ yẹn. Tó bá máa gba kòbòkòbò while you are recruiting maybe 190 Yorùbá, ó wá lè gba other people tí wọn kì í ṣe Yorùbá, 10 of them. Ṣé bí Yorùbá ṣe fẹ́ lọ sókè nìyẹn? Ṣé tẹ bá gba Yorùbá nation, ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa ṣe nìyẹn? Ṣé kò yẹ kó ti lọ fọ́ orí máa yìí mọ́lé fún few minutes video tó ṣe yẹn? Ṣẹ́yìn òrí pọ́dàlẹ̀ ní máa yìí? Ṣẹ́rì pọ́dàlẹ̀ ni? Ṣẹ́rì pákó ti létà ni? Òun fẹ́ máa claim ń sí pé ìyá ọmọ ìyá guy yẹn pé Yorùbá ni. Is that how to get our groove back? We need to wake up. We need to wake up. This mentality of seeing wípé Igbo nìkan, Igbo ni, I mean Hausa nìkan ní ọ̀tá wa, Fúlàní nìkan lọ̀tá wa, nonsense gidi ni. Nonsense gidi ni. They should leave our place. Èmi ò sọ pé mi ò wà against pé they should leave o. Mi ò wà against pé they should leave. I want them to leave. And we too, we should leave their side. And Igbo too should leave. They should go to their place. Now, àwọn Haúsá máa lé àwọn Igbo yẹn, àwọn Igbo máa kọ́kọ́ lé kó lọ́dọ̀ wọn. Níbo ni wọ́n náà làwọn Igbo yẹn máa lọ? Ọ̀dọ̀ wa. So space tẹ́yìn fẹ́ gbà, space tí àwọn Haúsá yẹn máa leave fún yín, àwọn náà máa occupy ẹ̀, àwọn Igbo náà tún máa occupy ẹ̀. So níbo làwọn èèyàn ti máa wá dé sí? You need to wake up. Anybody pẹ̀lú this thing ta fẹ́ ṣe ní ìsín, pẹ̀lú pé Yorùbá nation ta fẹ́ máa pariwo ń sìn, anybody tó bá bá Igbo ṣe, mọ́tò máa pa, because that will be another 419. That will be another 419. So me, I support Sunday Igboho. Do you understand? I support Sunday Igboho. I support orílẹ̀-èdè Yorùbá. But I will not support orílẹ̀-èdè Yorùbá that is going to be carried out or propagated with the Igbos. No. Ẹ jẹ́ kí everybody jẹ́ orúkọ bàbá ẹ̀. Ẹ jẹ́ kí everybody mu ọmú màmá ẹ̀, according to Baba Professor Akintoye. It's a long time I've even heard from that Professor Akintoye. Hopefully he's fine. Ẹ jẹ́ kí everybody mu ọmú ìyẹ́ ẹ̀. Igbo people have not, according to them, ah, ṣẹ̀ wọ́n o, But a ti gbọ́ nínú voice Nnamdi Kanu that àwọn tí wọ́n kú ní civil war yẹn, wọn ò tí ì sọ fún àwọn káwọn forgive Yorùbá, wọn ò tí ì sọ fún wọn káwọn forgive àwọn Haúsá, wọn ò tí ì sọ fún wọn káwọn forgive family bàbá Awólọ́wọ̀. Mo sì ní gbogbo àwọn audio yẹn. So we have to wake up. Ọ̀gbẹ́ni tí ó wọ léèsì mi yìí, orí yín ò fi bẹ́ẹ̀ pé, orí yín ò fi bẹ́ẹ̀ pé. Kò yẹ kí ẹ tiẹ̀ jáde kẹ́ wá sọ̀rọ̀. They must collect that contract from Onyeka. Báwo náà ṣe máa kó gbogbo market ẹ̀ fún ẹ? Market ẹyọ kan tó tiẹ̀ kọ́kọ́ ṣe yẹn, ẹ wo bó ṣe tóbi tó, ẹ wo bó ṣe tóbi tó. Ṣé èyí tóun wá ń sọ fún wa ń sìn pé ó lọ yáwó, ó ṣe risk, ó ṣe kíníkan kíníkan? It is not true. Tó bá fẹ́ ṣe contract kan ní Nàìjíríà yẹn, government will give you 70% upfront payment. That's how they do it. That is how they do it. Tẹ́sẹ̀ ẹ bá tiẹ̀ gùn gan, wá fún ẹ ní gbogbo ẹ̀ at once. So we need to wake up. It's not by mouth. We want Yoruba nation. You want kìnnìkan Yoruba, and then you have to be very greedy. Tó bá fẹ́ gba you that Yoruba nation, ẹ máa wà very greedy pẹ̀lú space yín. Sunday Igboho is surrounded by, okay, thank you. Ayé ọmọ àlàjẹ wo ṣe. So wọ́n ní these people, I saw a comment now. Sunday Igboho is surrounded by Igbos. We need a separate Yoruba nation led by Yoruba without Igbos, Fulani and PDP influence. Anybody tí ó bá fẹ́ ṣe gba orílẹ̀-èdè Yorùbá, ń sọ fẹ́ pariwo orílẹ̀-èdè Yorùbá. Evergreen Bay, welcome. Tó fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá tó ń ṣe pẹ̀lú Igbo, 419 ni. 419 ni. There is no sweet talking. 419 lẹ́ni ó lè lẹ́ni yẹn, yẹn fẹ́ jalè ni. Ẹni yẹn fẹ́ jalè ni. Igbo ò fẹ́, wọn ò fẹ́ kí Nàìjíríà go regional. Àwọn náà bà regional system jẹ́ náà. Àwọn náà bà regional system jẹ́. And ẹ jẹ́ ká tún ṣàlàyé nǹkan kan fún yín o. Though I'm always saying Yorùbá nation, Yorùbá nation, orílẹ̀-èdè Yorùbá. A ti ní orílẹ̀-èdè wa already o. A ti ní orílẹ̀-èdè wa already. Nǹkan tí à ń sọ is ẹ kí a máa dá òwò wa ṣe fúnra ara wa. Ẹ wo 2022, oye tí Yorùbá make. I think I read it out, about a trillion nílẹ̀ Yorùbá, minus àwọn olórí burúkú àwọn ọmọ Álímì yẹn, minus Kogi, kò yé yín, minus at part of Edo Yorùbá ni, tí wọ́n bá fẹ́, tí wọ́n bá fẹ́ is okay, minus Ìṣẹ̀kírì. Ẹ̀dẹ̀ mọye tí Ìṣẹ̀kírì, ilẹ̀ Ìṣẹ̀kírì, ẹ̀ mọye tó make. Tó bá yẹ pé a wà nù region ni wa ni, tí gbogbo àwọn tó ń jẹ́ kọ́ Yorùbá tó wà nù ẹ̀, we will be making about 2 to 3 trillion every year. France will be a baby where we are. UK will be begging to do business with us. America will be borrowing money from us. And this is why I said that tẹ́ bá fẹ́ that Yoruba nation, we have to do it jealously, we have to do it greedily, we have to do it selfishly. Ẹ má wojú ìyàwó ṣe. Anybody tẹ́ bá rí tó bá lọ bá Yíbò ṣe this time around, ó lè ní. Ó lè anybody tó bá lọ bá Yíbò ṣe. Anybody tó bá ń ṣe Yorùbá nation tó fi àwọn ọmọ Álímì sínú ẹ̀, ó lè ní. Because those Alimi children don't want it. Wọ́n tiẹ̀ ti ń sọ already pé àwa ò fẹ́ Yorùbá nation ní, Islamic nation la fẹ́. Wọ́n ti ń sọ already. So they don't want it. They don't want it. Kò yé yín? So na so the thing go just waka. Na so the thing go. Anybody tó bá ti ń pe Yorùbá nation fún yín, tó ti ń fa àwọn ọmọ Álímì sí lọ́nà pé ọmọ Ìlọrin ni wọ́n. Because nísìn, we don't know the even Ajasas in Ìlọrin now, they think that they are Alimi children. Ibi tó rí wọn yí dé, ibi tí orí wọn yí dé. Ẹ̀yin ẹ wo irú interview, I mean, show tí Àlùfúfù ṣe tí irọ́ pọ̀jù pè wọlé? Ṣé ẹ̀ṣẹ̀ Tani Olohun náà ló tó gbogbo òṣì tí wọ́n ṣe yẹn? If you guys permit me, we can come and analyze that show. If you permit, if you want. Tẹ́ ẹ bá fẹ́, ẹ jẹ́ ká filẹ̀. But tẹ́ bá fẹ́, ṣe rí call in tí irọ́ pọ̀jù pè wọ show Àlùfúfù yẹn, ó yẹ ká lè analyze ẹ̀. Ẹ rí i pé baba ńlá nuisance ni wọ́n, baba ńlá nuisance ni wọ́n. You cannot put those people into your Yoruba nation and you think they will not scatter it. Ṣé ẹ̀ṣẹ̀ Tani Olohun náà ló tó yẹn ni? Ṣé ẹ̀ṣẹ̀ Tani Olohun ló tó yẹn? Àti rí a whole lot of them tán ti ṣe èyí tó ju nǹkan tí Tani Olohun ṣe. Ẹ wo bí wọ́n ṣe ń pè wọlé àwọn Ìlọrin people yẹn, wo wọ́n ṣe ń pè wọlé tó ń sọ pé tó ń the way tó ń ṣe, ah ah, wetin happen? Wetin happen? Àwọn yẹn lè fẹ́ kó mọ́ kínní. No, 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 don't do that, don't do that. Tẹ́ bá fẹ́ ká wá analyze show Irọ́pọ̀jù and co tó ń ṣe tí Irọ́pọ̀jù pè wọlé, I would like to do that. Only if you want. If you don't want, we forget it. If you don't want, we forget it. So if you want now, with five yeses, we can come and do it tomorrow. Because I think I'm at home tomorrow. With five yeses, we'll come and talk about it. Though I don't know the time, me or more time, but if I see five yeses, I'll come and do it. If not, we just look into something else. So, nǹkan tá ní ká wá bá yín sọ ní ìrọ̀lẹ́ yìí nìyẹn. Mr. Olú Àkànbí, Mr. Ọ̀kánláwọn, ẹ káàbọ̀. Why are market women not protesting? Mr. Adegbola, I trust you. Yeah, we talk about it. Does full in Ilorin alumni from Mali, please? They are from Mali and Senegal. Kò yé yín sìn. Okay. Sister Wani, why are the market women not protesting? Protesting. Huh, Johnson Joyous, long time. Hey, see our people, oh, long, long time, oh. Long, long time. Okay, I will come and do it tomorrow. But I don't know the time. Oh. I can't yọ bí olè lóru ni. Do you know why the market women will not protest? Ṣé mọ̀ pé tálíkà ò àwọn Nigerians jẹ́ ká believe pé tálíkà ò ráyé wá. And I don't know. Àwọn ò ní lè kọ́, wọn ò ní lè kọ́ bẹ̀ yẹn now. But mo fi pé it is not too late, they can still protest. Tó bá ti fẹ́ máa give market yẹn out, ó di pé maybe it's 20% Yorùbá, 80% Igbo. Àrà máa sán pa wọ́n tí wọ́n bá wá protest ńgbà yẹn. Àrà máa sán pa wọ́n tí wọ́n bá wá protest ńgbà yẹn. Because it should be 80% Yorùbá or 85% Yorùbá fún market yẹn. Torí ẹni tó kọ́ market, owó ẹ̀kọ́ ló fi kọ́ market, contract ni wọ́n fún. Contract òun ni wọ́n fún. Èyí tí mugu yẹn wá ń sọ tó sọ pé ẹ̀ wọ́n fún kó lò fún ìgbà kan. Níbo náà ti ń ṣe yẹn? Ni mo ṣe believe, ni mo ṣe ń sọ pé, is it trying to be sarcastic? Is it trying to be sarcastic? Because nǹkan tó sọ yìí ò make sense. Wọ́n fún ẹ ní contract market, wàá wá kọ́ market yẹn tán, wàá wá lò for some. Ṣé Lagos State government wọn ò ní that owó láti fi ṣe irú nǹkan bẹ́ẹ̀ náà ṣe máa gbé fún developer kan tí ó máa lò for some times? Wọn ti ẹ̀ mọ̀ bóyá nǹkan tó máa lò, àwọn equipment àbí material tó máa lò fún ilé yẹn, maybe after 10 years tó bá ti gba owó àbí after 5 years tó bá ti gbowó ẹ̀, The poisonous something. Ah, èèyàn kan ń pè wọlé. Let me call the person back. Mi ò fẹ́ ṣe calling, but torí time. The poisonous something máa bẹ̀rẹ̀ sí ní germinate jáde tó máa máa pa àwọn èèyàn. Wọn ò lè rò yẹn. Some believe pé àwọn Yíbò like wọn ni. Hello, caller.
Hello, ẹ kú ẹ káalẹ́ mà.
Yà, ẹ káalẹ́, káàbọ̀ sà.
Yes, ẹ kú ètò mà, ẹ kújọ́ mẹ́ta.
Àwa nu.
Yeah, nǹkan mẹ́ta ni mo fẹ́ fàyọ nínú ẹ̀kọ́ tí mo rí pé ó ń fa ìlọsẹ́yìn fún Yorùbá, tó jẹ́ kí Yorùbá dẹ̀ ti sọ glory wọn nù. Tí mo dẹ̀ rí pé ó hard fún Yorùbá láti regain glory wọn padà. Nǹkan àkọ́kọ́, alákọ̀ọ́kọ́, òun ni ẹ̀sìn. Ẹ̀ẹ̀kejì, òun ni self hate. Yorùbá kórìíra ara wọn àti ìjẹkújẹ. Nígbà téèyàn bá ti fẹ́ràn, téèyàn bá lè ta ọmọ ọ̀yẹ́ ẹ̀ torí nǹkan tó fẹ́ jẹ, òun lárí tó ṣẹlẹ̀ nígbà tí slavery ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tí ọmọ Yorùbá tó ń ta ara wọn fún ẹrú torí owó, torí umbrella, torí anything. So ara àwọn nǹkan tó ń yọ ọmọ Yorùbá lẹ́nu nìyẹn tó ti fi sọ pé pàápàá jùlọ ẹ̀sìn tó tiẹ̀ wá wà níbẹ̀ tó ga jùlọ ní ìsìn ní ẹ̀sìn. Ẹ mọ ọmọ ẹ Álímì tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ṣé mọ̀ pé àwọn míì lè kú tó jẹ́ pé ilẹ̀ Yorùbá yàtọ̀ sí Ìlọrin, tí wọ́n lè kú torí àwọn tó wọ́n lè kú torí àwọn ọmọ Álímì, torí ẹ̀sìn.
Bẹ́ẹ̀ ah Ṣebí irọ́ pọ̀ jù, irọ́ pọ̀ jù. Ṣáà kì í ṣọmọ Álímì. Ẹ wo bó ṣe ń ṣe bíi pé òun ni first born Álímì.
Fún lọ́pọ̀ jù yẹn, bíi kí wọ́n fi okùn sókè kí wọ́n so ta lọ́lọ́run rọ̀, òun ni gbogbo ohun tó wà lọ́kàn ẹ̀, bíi kí wọ́n pa arákùnrin yẹn fún ni. Gbogbo ohun tó wà lẹ́mìí ẹ̀, ọmọ ìyá ẹ̀, òun nìyẹn. Níbẹ̀ la ti rí àwọn ọmọ Yorùbá tó jẹ́ pé tọ́ọ̀ bá tí ì dé fìlà àwọn ará òkè ọya, wọn ò kì í ríra wọn gẹ́gẹ́ bí àwọn iṣẹ́ sìn, because wọ́n tún ti mú ìmúra àwọn ará òkè ọya, wọ́n tún ti mú ìmúra wọn gẹ́gẹ́ bí ẹ̀sìn níbi tí ọpọlọ Yorùbá dojú dédé. Mo sọ́rí láti sọ. Torí ẹ̀sìn yẹn ti wá gba gbogbo ẹ̀mí wọn. Yorùbá lè pa, wọ́n lè pa ẹlòmíì, lè tó bá ní pé ilẹ̀ àwọn Àràbò ń bá ilẹ̀ Yorùbá jà, wọ́n á tò sẹ́yìn Àràbò bá ilẹ̀ Yorùbá jà fún àwọn ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, ṣebí wọ́n ti ń ṣe already tó bá ti lè tò sẹ́yìn ọmọ Álímì. Ah, ah.
Aha. So kí la wá ń sọ?
Wọ́n ti ń ṣe already.
Bàbá sọ pé à ń fẹ́ orílẹ̀-èdè Yorùbá, bàbá ń fẹ́ orílẹ̀-èdè Yorùbá, bá ń láti wà very careful because àti ẹ̀mọ́ àmọ́ àmọ́ tí Yorùbá gan jẹ́ mọ́. So ìyẹn ló dífá fún ọ̀rọ̀ yìí.
Ṣe rí ẹni tó ń lo olówó ṣe kinní yẹn, ó lè jẹ́ Gafar. He changes name to everything to come and be talking nonsense here. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Yes, èyí ló wá dífá fún ọ̀rọ̀ yín tí mo gbọ́ tẹ̀ ń trend lọ́dọ̀ bàbá wa Lájí Abbas. Wọ́n fẹjọ́ yín sùn débẹ̀. Èyí tó já nípa ẹ̀sìn, bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ yín pàtàkì ló dẹ̀ fẹjọ́ yín sùn síbẹ̀. Wọ́n dẹ̀ ti mọ́rọ̀ yín lọ sọ́dọ̀ àwọn Bàtálá, àwọn ọlọ́bàtálá tó lórúkọ yín jọmọ Bàtálá. Wọ́n ní Lájí Abbas pé àwọn Bàtálá pé ṣé ara wọn nìyí.
They're not serious. Who said them?
Ìyẹn ni mo fẹ́ kẹ́ ẹ wádìí, kẹ́ ẹ ṣe ṣóò lórí ẹ̀ mà.
Ah.
Tó tẹ bá lórí, èmi náà fẹ́ sọ, èmi náà lọ́rọ̀ kan méjì tí mo fẹ́ bi ọ̀rẹ́ yín pàtàkì tó lọ fẹjọ́ yín sùn lọ́hùn. Tọwọ́tọwọ́ ni mo fi dárúkọ wọn o. Ìyẹn
Ọ̀rẹ́ mi.
Màmá Kẹsẹ̀.
Ṣọ́ dárúkọ mi bẹ́ẹ̀ ni.
Àwọn ló fi ohun yín ránṣẹ́ ìtẹ̀ ti bú Mọ̀mọ́dì. So ó là bẹ́ẹ̀rẹ̀ tí mo fẹ́ bi màmá, torí tí màmá bá rí ìyẹn tó dùn wọ́n lórí ọ̀rọ̀ ẹlẹ́sìn dé yìí náà ni o. Torí ó yẹ káwọn náà lè ṣe késẹ̀tì fún àwọn tí wọ́n ti ń bú àwọn òrìṣà ilẹ̀ Yorùbá tí wọ́n ṣe késẹ̀tì fún wọn gbà yẹn wọ̀. Tí mo fẹ́ kẹ́ ṣe ìwádìí tí yín ṣe ìwádìí tí yín tán.
Brother mi, brother mi, Ẹ jẹ́ kí n tú àṣírí kan fún yín. Ẹ jẹ́ kí n tú àṣírí kan fún yín. Ìyá Kẹsẹ́ẹ̀tì gangan confide mi pé òun ń ṣoògùn. So make she just go sleep. Ó confide mi pé nílé àwọn, àwọn ní òrìṣà tí àwọn ń bọ. So what is she talking about? Abeg, make all those people go carry beer, kó lọ gbé bíà kan mu bíà.
Mi ìfẹ́ kí ẹ̀yin méjèèjì jọ ní.
Láyé mi ò lè báyà Kàsẹ́ẹ̀tì jà, but tó bá tahùn sí mi, màá tahùn sí. Dem dey do voodoo for im family, so many no come talk that one.
Torí mo fẹ́yìn ọ̀rẹ́ ní ẹ̀dẹ̀ sì máa parí ìjà yín, mi ìdẹ̀fẹ́ kẹ́yìn méjèèjì jà.
Torí mo mọ̀ pé ó dùn wọ́n nígbà tẹ́ ọ̀rọ̀ ẹlẹ́sìn dé.
Èmi ò kí ń ṣe, mi ò kí ń ṣọ̀rẹ́ arúgbó, mi ò kí ń ṣọ̀rẹ́ arúgbó.
Torí wọ́n jẹ́ nìkan tèmi náà fẹ́ràn. So mo mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀sìn Òun ni
Yes, I'm on YouTube. I'm on YouTube right now. I'm on YouTube. Ẹ fi ya cassette lẹ̀, ẹ fi ya cassette lẹ̀, ẹ fi ya cassette lẹ̀.
ọ̀rọ̀ ẹ̀sìn Sórí dé. Anything tó bá ti jọ mọ́ ẹ̀sìn báyìí.
Ẹ send fídíò yẹn sí mi, ẹ send fídíò náà sí mi kí n gbọ́. Ya cassette.
No, last video ti Laji Abbas ní kẹ́ mi mọ́ mo ṣe máa copy ẹ̀, but ẹ bá lọ sórí.
Ẹ tẹ bá send tẹ bá send the whole video sí mi, tẹ bá send the whole video sí mi, màá wo gbogbo whole video yẹn.
Laji Abbas, ẹ
So tí wọ́n bá lọ fi ẹjọ́ mi sun Raji Abbas, ṣé Raji Abbas fẹ́ nà mí ni? He go beat me.
Irú wọn bú yín, wọn bú yín o. In fact, àwọn tọ̀hún gan ni Laji ń bú.
No, ṣé fẹ́ nà mí ni?
Wípé tẹ́yìn ò bá lọ bú tiwọn.
Wọ́n respect mi, èmi náà respect wọn.
Àwọn náà ló
Kò yé yín?
Níwájú Ọlọ́run àtẹ̀yìn.
Wọ́n respect mi, èmi náà respect wọn.
Kọ̀ọ̀kan wọ́n kàn sọ wípé tẹ́yìn náà bá lọ, táwọn tọ̀hún ò bá bú títí àwọn oníṣẹ̀ṣe, àwọn oníṣẹ̀ṣe náà ò ní í bú wọn. Nǹkan tí Laji Abbas sọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kí ni mo fẹ́ fàyọ bẹ̀ ní pé kẹ́ wo bí ẹ̀sìn tó ti shut down brain ọmọ Yorùbá dé, kò sí ń tẹ́lẹ̀ sọ, kò sí irú ìwé tó lè kà.
Bóyá ó ń bí wọn nú pé mo block wọn. Èmi ò kí ń bá ẹni tó bá ń ṣe báyìí ṣe mi àná sàbí. Tí bá ń báyàn ṣe, mo máa ń wà straight up pẹ̀lú ẹni yẹn ni. Mi ò kí ń bá èèyàn tó bá ń ṣe báyìí ṣe. Bí a sọ pé mo block wọn ló ń dùn wọn. Mi ò dẹ̀ hate wọn. Mo kàn rí pé èmi àti àwọn a lè gel pẹ̀lú ìwà tán nìyẹn náà.
Èmi mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀sìn, mo mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀sìn ló fà á, torí mi ìdẹ̀fẹ́ kó jẹ́ ọ̀rọ̀ ìjà lẹ́yìn láàrin ẹ̀yìn méjèèjì.
Láyé, mi ò lè bá wọn jà, mi ò lè bá wọn jà.
Ṣùgbọ́n nǹkan tó fẹ́ fà yìí bẹ̀ ni ẹ̀sìn.
Ìyá Cassette, I love you. Amforo gị n'anya. Ich liebe dich.
Àwa nífẹ̀ẹ́ wọn, aláàbò wọn tọwọ́tọwọ́ jẹ ní mo nífẹ̀ẹ́ wọn gidi gan.
Ich liebe dich. Damburu ubangi shege.
Ṣùgbọ́n níbi mo bìlí pé bí ẹ̀sìn yẹn ó dùn wọ́n, wọ́n ṣe sọ nǹkan tí wọ́n sọ, kìdẹ́ ṣe pé wọ́n mì ní nǹkan tí ò dáa. So nǹkan tí mo fẹ́ fàyọ ní ẹ̀sìn lórílẹ̀‐èdè Yorùbá, tá a bá tiẹ̀ máa gòkè àgbà, alágbára o lórí ẹlẹ́sìn dé o. Ẹ kú ètò.
Ẹ ṣé sir, thank you sir.
Owó ẹ̀.
Ìyá oníkàsẹ́ẹ̀tì, wọ́n á ti ṣe kásẹ̀tì fún mi dáadáa ọ̀bọ̀ tèmi ti block wọn, so mi ò lè get, I know mi ò lè get nǹkan. I no dey follow person wey dey do. I like person wey dey straightforward. If I talk to you, my mouth dey smell, tell me say my mouth dey smell. I will tell you thank you. I will just go in and brush my teeth. I come again, I mean, is it smelling again? Yeah, you know dey smell. Then we kiss. Na so the life just be. She dey do juju. Even èmi tí mò ń sọ lọ́bàtálá yìí, mi ò kí ń ṣoògùn, mi ò délé babaláwo rí. If you see me in maybe pẹ̀lú àwọn ológun, maybe àwọn mo ti bá àǹtí mi gbé tí ó jẹ́ pé olóògùn ni, you understand? But pé kí n wá sọ pé, ah, atẹ́gùn fẹ́ o, mo fẹ́ lọ, I have not done it before. Ọbàtálá ò tiẹ̀ wá kí n ṣoògùn, àṣẹ làwa ní lẹ́nu, àṣẹ la ní lẹ́nu. So if she anywhere wey she like make she go, me I no dey fight am. Ìyá Cassette, ẹ ṣe kásẹ̀tì fún mi kémi wá analyze ẹ o. Ẹ ṣe kásẹ̀tì fún mi. Ẹ ń ṣoògùn, ẹ máa don't tell me that one. Ẹ̀yin àti ọ̀bọ Bàrígà, àmọ́ yìí tó ṣoògùn jù láàrin ẹ̀yin méjèèjì. So don't be telling me wípé mo bú. Ṣé Muhammadu bá yín tán ni? Ṣèbá ọmọ Ọ̀ṣun ni yín? Ọmọ Ọ̀ṣun ni Muhammadu ni? Ẹ wo, the woman just wan drag me into fracas. E don tey wey she dey tell me say I go, ah, tẹ́ bá ṣe fracas, àwọn èèyàn máa wò yín. Mèé ṣe fracas, mèé ṣe fracas, ẹyẹ wa mèé fẹ́ ṣe fracas, mèé má ṣe ìlàjẹ́ mi ṣe fracas, ìlàjẹ́ mi jàgídígbò rí, ìlàjẹ́ mi jàgídígbò rí, já jàgídígbò já jẹ̀sẹ́ já fìgbò bàyàn lóru nẹrun jẹ́ jẹ́yìn rẹ̀ fò, eyín rẹ̀ á fò dànù. Nya mi ṣeré yẹn nílàjẹ́ àmì ṣe fracas, àmì ṣe fracas. Ṣé o gbọ́ yénẹ? Máa bínú. Last born nu Muhammadu, máa bínú. So ẹ̀yin èèyàn jàre, ẹ ṣé. Tí ẹ̀yin onímùsùlùmí tí ẹ bá sọ̀rọ̀ sí wa, àwọn ò ní sọ̀rọ̀ sí yín. I don't have time for all that jagbajantis. Wọ́n tàn gbogbo jagbajantis yẹn. Màá wo fídíò yẹn, e go funny, e go funny fa, e go funny fa. I go go watch am. Fúlàní Bariga, ọ̀bọ Bariga náà yà kọ́lá, no be bàbá Bariga, ọ̀bọ Bariga.
Ọ̀bọ Bariga. So ẹ̀yin èèyàn, ẹ ṣé jàre tí ẹ wá wò, ẹ bá wa share. Ìyá Cassette, ẹ̀yin náà ẹ bá wa share tẹ bá wò, because I know say you dey watch me for back. You dig me. That woman dig me like craze. You dig me. You like my style. You like my style and you have to pay o. Ìyá Cassette, ẹ máa sanwó o. Àwọn òyìnbó díẹ̀díẹ̀ tí mo kọ yín yẹn, ẹ jí mi lóyìnbó, because I dey see say where you dey talk, your òyìnbó dey gel. You don teach you, I teach you small small òyìnbó. You supposed to pay. Anyway, ich liebe dich. Ich habe kein Problem mit dir. Aber du bist nicht korrekt. Du bist nicht korrekt. Also, ich bedanke, I thank everybody for coming to watch. Ẹ ṣé gan tí ẹ wá wò wá. Tó bá dọ̀la, á jáde, á wá wo, á wá ṣe fídíò tẹ́ ní ká wá ṣe. Ẹ ṣé gan. Have a good night. Bye bye. Love you all. Carry me out now.